Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí níbi tá a ti ń mú àwọn ìròyìn tó jẹ́ ojúlówó wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a ò ní mú àwọn ohun tí kì í ṣe òtítọ́ wá fún yín lórí ìkànnì yìí. Ẹ bá mi like, ẹ comment, ẹ share, ẹ bá mi pín káàkiri. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí.
Wọ́n bẹ̀rẹ̀ o, àwọn wèrè ti bẹ̀rẹ̀ o. Ẹ jọ̀ọ́ o, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ pawọ́pọ̀, ẹ gbà wá ní Kwara State o. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ pawọ́pọ̀. Kábíyèsí, gbogbo ẹ̀yin ọba, àgbà wá ńlẹ̀ gómìnà, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run. Yorùbá là wá, Yorùbá là wá o. Ẹ dákun, a ti ń gbọ́ nípa odò Ọya, odò Ọya. Bàbá mi Àkànbí ọmọlódó sledgehammer, jọ̀ọ́ torí Ọlọ́run, tó bá yẹ pé odò Ọya State ni ẹ fún wa, tó bá yẹ pé gómìnà state ni ẹ fún wa, ẹ dákun torí Ọlọ́run. Jìbìtì ní jẹ́ Kwara State o, jìbìtì ló ń jẹ́ Kwara State. Bójú odò Ọya State ẹ fún wa, bó jẹ́ gómìnà state ẹ fún wa, ẹ fún wa. Ẹ jẹ́ adá dúró o, ẹ jẹ́ adá dúró títí tọ́lọ́run ó fi ṣẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀, tọ́lọ́run ó fi ṣẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀ nínú Nàìjíríà, tó ní kálukú ó fi dúró láàyè rẹ̀. Ẹ dákun, Kwara, ẹ bá wa sa sí mẹ́fà, ẹ bá wa sa. Ẹ jẹ́ káwa gómìnà ká dá dúró. A ní kí Ìlọrin má ṣe tiẹ̀, jẹ́ kí Ìlọrin náà dúró láàyè wọn. Àwọn tó wà nínú Ìlọrin ìwà àwọn ìjọba ara wọn mú kọjọ máa wà lọ́dọ̀ ara wọn. Àwa tá a jẹ́ gómìnà, ẹ̀yin ọmọ gómìnà, ọ̀rọ̀ tí mo wá sọ fún gbogbo wa lálẹ́ yìí kò kí ń sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ Kírísítẹ́nì lèmi, mùsùlùmí lèmi, oníṣẹ̀ṣe lèmi, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló wà nílẹ̀ yìí o. Torí àwọn ọmọ Fúlàní wọ́n ti bọ́ta báyìí, mo máa play fídíò wọn fún yín. Kudos to bàbá mi kan tó mú jáde wá fún wa, ó ní Yorùbá Wuyì. Fídíò tí mo ní máa mú wá fún yín, ti send ẹ̀ sí mi. Wọ́n ní kẹ́ lọ gba, wọ́n ní káwọn táwọn lọ gbáradì. Tẹ́ bá wá ẹni tó ń sọ̀rọ̀ yìí, màá ṣò fídíò ẹ̀ fún yín. Ẹ tẹ́ bá wá mọ orúkọ ẹ̀, ẹ máa wá gbé síta. Kí lórúkọ ẹ̀? Fúlàní ni. Kò ṣe pé wọ́n ní àní tàbí ṣùgbọ́n Fúlàní wà nínú orúkọ ẹ̀. Ó lóun tí ń gbọ́ pé wọ́n fẹ́ pín Kwara sódò Ọ̀yà, allegedly. Òun gbọ́ pé odò Ọya àtodò Ọya o àti òkun Ọya o. Ẹ ṣàjẹ́ kọ́kọ́ yà wá pẹ̀lú àwọn people yìí ná, ká dá dúró àìsè kan náà. Ẹ dákun o, please o. Bàbá Tinubu, God bless you. Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ Yorùbá Wuyì, ẹ ṣeun. Bàbá kan bí ọmọlódó sledge àmọ́ tí ń bá wa bẹ̀ yín, ẹ dákun torí Ọlọ́run. Ẹ please, ẹ jẹ́ adá dúró o, ẹ jẹ́ adá dúró. Àìsè kankan náà o. Lọ́dọ̀ tiwa nílùú gómìnà, mùsùlùmí ń fẹ́ kìrìsìtẹ́nì, kìrìsìtẹ́nì ń fẹ́ oníṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe ń fẹ́ ẹni tí ó ṣẹ̀sìn kankan. I am a typical example. Àáfàá ni bàbá mi, wòlíì níyà mi, èmi ò sì ṣẹ̀sìn kankan. Spirituality lèmi believe nínú. Adẹ̀jọ́ ń ṣe lálàáfíà. Ìyá mi àtọ̀bá mi, wọ́n jọ gbé lálàáfíà dọjọ́ ogbó ni, dọjọ́ kú wọn. Àlàáfíà tayọ̀ lèmi náà fi ń gbé. Ẹ dákun torí ọláwé pààyàn lọ́dọ̀ wa o. Wọ́n ní ẹ pa ni o, wọ́n ní ẹ pa ni o, àá pa ni o, àá pa ọ ni o, àá rọ́ ní pa ni, àwọn ní ẹ pa ni o. Àwọn ẹsẹ̀ yìí ní gbóná o. Ẹ dákun, ẹ̀yin Yorùbá Wuyi fans, ẹ máa surprise mi. Mo post orí YouTube mi láàárọ̀, mo ní mi ní sàn kankan o. Gbogbo ẹ̀yin fans Yorùbá Wuyi, mo ní mi ní sàn kankan, ṣùgbọ́n Elédùmarè bá mi fún, ó máa bá mi san yín ní ẹ̀san. Mo ní Elédùmarè bá mi san yín ní ẹ̀san because mo fẹ́ sọ ọ̀kan, mi fẹ́ sọ anything. Ẹ surprise mi o. Láàárín wákàtí mélòó ni mo ti gba one point, kí ni mo gbà lánàá? 1.210. Admin ṣe wà ń bẹ̀. Then after that, gbogbo ẹ̀ tẹ́ lọ hide orúkọ yín, mo rórúkọ yín o, because the more you send the receipt to me, the ẹ send the receipt, the more tí WhatsApp ń gbórúkọ yín wá fún mi. Ẹ má hide orúkọ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo mọ̀ pé ẹ fẹ́ ṣe ní anonymously. Mo mọ̀ pé ẹ fẹ́ káwọn èèyàn mọ̀, ẹ fẹ́ káwọn èèyàn mọ̀. Èmi náà tó lóye dárúkọ lánàá, ó ṣe bákan bákan lára mi, but eléyìí, ẹ jọ̀ọ́. Màámi Stella, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Mo èèyàn mẹ́ta ni mo ní kán join wa lánàá.
Ṣe mọ̀ pé ìyá tó ń jẹ́ ìyá Stella Ọládélé, no, Stella bóyá Odélé àbí Ọdẹ́lé lórúkọ wọn kékeré àpò ní màmí, àwọn nìkan ni wọ́n ṣe account pẹ̀lú wa ní àná. Àwọn nìkan ni wọ́n ṣe account, àwọn nìkan ni wọ́n dúró tì mí tí wọ́n ṣe account pẹ̀lú wa ní àná. Àgàgà ẹ̀yin ọkùnrin tá a yàn, ẹ̀yin ò tiẹ̀ ẹ̀ tiẹ̀ gbin. Àwọn obìnrin tiẹ̀ ń try díẹ̀ díẹ̀, ẹ̀yin ọkùnrin ẹ̀ tiẹ̀ gbin. Ẹ̀dẹ̀ mọ̀ pé mò ń ká lòlò, wọ́n máa ní aago Johnson bá mo jẹ fẹ́ rojọ́, bá mo jẹ fẹ́ ṣàlàyé, mo fẹ́ sọ pé mo kówó sí màmí Stella. Ìṣe mo dúpẹ́. Ẹ bá pè èèyàn kan, ìgbìyànjú ló máa dá yín lóhùn. Àwọn tí wọ́n padà fún wa lówó, máa padà post, máa padà gbórúkọ wọn jáde. A lè má pè gbogbo ẹ̀ tán. Ẹ ká kọ́kọ́ gbọ́ àfáà yìí ná.
Ẹni tó bá lóun ò ṣe Islam ma, tó yapa sáwọn mùsùlùmí, wọ́n pa ni o. Lọ́ngbọ́n yẹn o, àyè sí nínú Islam pé mi ń ṣe Islam mọ́. Ìgbà tí wọn ò lo ṣẹ̀ríà náà lẹ́ẹ̀mọ́ gbọ́ àwọn oríṣiríṣi. Ẹnìkan ti gba Islam, ńgbọ́ ya ó fi lẹ̀. Wọ́n ní kí ló dé? Ó ní bàbá òun ló ní kó o ṣe Islam, bàbá òun tún yọ sóun lójú oorun, ó ní kó o fi lẹ̀. Lábẹ́ òfin ti ṣẹ̀ríà, wọn kì í fi tipátipá mú yàn di mùsùlùmí. Àbí èèyàn wo lẹ́rí tá a mú ní tipátipá? La ikraha fi ddin. A kì í jẹ ní pàṣẹsìn, a ní mú tipátipá pé àfi kó di mùsùlùmí. Àmọ́ tó bá ti di mùsùlùmí, àyò sí pé o lè fi Islam sílẹ̀. Kájọ yé wa, yàtọ̀ wà láàrin kó tó di mùsùlùmí àti lẹ́yìn ìgbà tí ó bá di mùsùlùmí. Torí nínú òfin tí wọn náà ti gbà ní pé ńjọ́ tó bá ti lóò ṣe Islam mọ́, wọn pa ọ́. Gbogbo ẹni tí bá di mùsùlùmí, ẹ fi yé bẹ́ẹ̀ o. Nínú òfin tó gbà lónìí, o ní pé òní fẹ̀sìn sílẹ̀, nítorí pé ńjọ́ tó bá ti fi sílẹ̀, ìdájọ́ rẹ̀ ni pé wọ́n pa ọ́. Anabi sallallahu alayhi wa sallam, nínú hadith Abdullahi bin Abbas radiyallahu anhuma, eléyìí tí Imaamu Bukhari àtàwọn míì gbé jáde, Anabi ni man baddala dinahu faqtuluhu. Ẹnikẹ́ni tó bá ti pa Ìsìlámù rẹ̀ dà, tó lòun ṣe má, ẹ pa. Òfin Allah. Àyò sí láti sọ pé mo rí pé ò pé mi, mo ti filẹ̀. Bí ó bá pé ọ, wọn náà ò pé pé kó wà láyé, wọ́n pa ọ ní òfin ṣẹ̀ríà nù.
Ẹ dákun, bàbá Tinubu, torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ dákun, bàbá Tinubu. Nílẹ̀ gómìnà mùsùlùmí, èèyàn tó ń ṣe mùsùlùmí, ó ń fi mùsùlùmí lẹ̀, ó ń di Kírísítẹ́nì. Ẹni tó ń ṣe Kírísítẹ́nì, ó ń fi Kírísítẹ́nì lẹ̀, ó ń di mùsùlùmí. Àwọn bàbá wa ńlẹ̀ gómìnà, ẹlẹ́bọ hánránhánrán ni wọ́n, aláwo ni wọ́n. Ewé mi sòkè ọdẹ ni mo ti wá. Èèyàn kì í fi Kùránì ṣọdẹ, èèyàn lè fi Bíbélì wọ̀gbẹ́ lọ́dẹ ẹranko burúkú, ọ̀fọ̀, àyájọ́, gbẹ̀tugbẹ̀tu oríṣiríṣi làwọn bàbá tí wá ń kó wọnú ọgbó tó fi pè wá ní òkè ọdẹ. Ìgbà tó dẹ̀ gbẹ́sìn dé, àwọn bàbá wa gbà á. Ó ní àwọn tó bá wa tó ń ṣe Ṣàngó, wọn sọ pé wọ́n bá ti fi Ṣàngó sílẹ̀, bá ti join Ìsìlámù, wọn ó pa ọ́ ni. Bó tó bá ti fi Ọya sílẹ̀, bá ti join Ìsìlámù, wọn ó pa ọ́ ni. Bó tó bá ti fi kinní kan wọn, bàbá wa ò sọ bẹ́ẹ̀. Làwọn èèyàn wá ti lè gba Ìsìlámù. Ṣe rí àwa nílẹ̀ Ìgbómìnà, bàbá Tinubu tó yàrá jẹ fẹ́ Ìgbómìnà State, ẹ fún wa ní Ìgbómìnà State. Àwa àtàwọn people yà kì í ṣe nǹkan kan náà. Sẹ́yìn náà ti ń gbọ́ wípé wọ́n bá tó pé ò ṣe mùsùlùmí mọ́, wọ́n pa ọ́ ni. Wọ́n ní kò ní àní tàbí ṣùgbọ́n dẹ̀ ń ṣe wéréré o. God bless you. Wéréré o. Wọ́n ní kò sí àní tàbí ṣùgbọ́n dẹ̀ ń ṣe dẹ̀ ń fọ́ dẹ̀ ń ṣe dẹ̀ ń tú. Wọ́n ní kò sí ń bẹ̀. Wọ́n pé òṣèṣì lámù mọ́, wọ́n ó pa ọ́ ni. Àgbákọ́mọdé, àgbákọ́mọdé, ẹ dákun, gbogbo àgbákò yìí àwọn ẹṣẹ nígbónà. Ẹ dákun, bá wa ẹ yà wá yà àwọn people yìí. Ẹ pọn lọ sí odò, ṣé odò Ọya lẹ pé fún wa? Kódà kẹpẹ wá ní Ìgbómìnà Ọya, kódà kẹpẹ wá ní Ìgbómìnà State, odò Ọya State. Please, bàbá Tinubu, because màá play another Fúlàní fún yín o. Ọ̀rọ̀ odò Ọya tí àwọn bàbá Tinubu ń sọ nísìnyí, wọ́n ti ń takò díẹ̀díẹ̀. Bàbá Tinubu, nílẹ̀ Ìgbómìnà, nílẹ̀ Ìgbómìnà o, ṣé Tinubu ni? Nílẹ̀ Ìgbómìnà state, ṣé Tinubu ni? Ṣé Tinubu ni? Ṣé 4 by 4 àbí 4 times 4 ni àbí 4 plus 4 ni? Ṣé Tinubu ni? Pé ẹ ti ẹ̀yọ̀ǹda Mọ́tẹ̀sọ́lá Ìgbòho Òòṣà, ó kọ́ kúrò lẹ́yìn odi. Point number one. Ẹ fàdìsálẹ̀, ó kúrò lẹ́yìn odi, ó wá sílẹ̀ Nàìjíríà. Ah, bàbá Tinubu, you don buy me. Ọlọ́run ó ti rà mí. Ọlọ́run pé ẹ fàdìsálẹ̀, bàbá Tinubu, ẹ gbàgbé pa, ẹ ti rà mí. Lẹ́yìn yẹn, Ẹ tún wá ní gbogbo ìbọn yẹn ń fòrò wa, tí wọ́n ń dààmú wa nílẹ̀ gómìnà. Ẹ tún wá ní kí Májàsọ́lá Ìgbòho Òòṣà kó tún wá yẹ̀ wá wò, kó tún wá bẹ̀ wá wò, kó tún wá kí wa nílẹ̀ gómìnà. Bá Tinubu, you know say I love you before, you know that one now, you know. Ẹ ti rà mí. Ẹ dákun, ẹ yà wá ya àwọn eléyìí àgbákọ̀mọ̀dé, àwọn àgbákọ̀mọ̀dé, ẹ yà wá ya àwọn àgbákọ̀mọ̀dé. Ẹ bá ṣe wọlé, máa tó play yìí, máa tó ìyá ọmọ yìí dà, ìyá rẹ̀ dá o, máa tó fídíò yìí play bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káwọn èèyàn wọlé díẹ̀ sí kí n tó play òyìgìyìgì olú ọ̀run gbáǹkọ́gbì lórí ọ̀rọ̀ odò Ọya. Àgbákọ̀mọ̀dé o, àgbákọ̀dé lórí ọ̀rọ̀ odò Ọya o. Wọ́n ti bẹ̀rẹ̀ o, wọ́n ti bẹ̀rẹ̀ o, wọ́n ti bẹ̀rẹ̀ o. Àwọn fans mi náà, Tinubu ti rà wá pa oògùn gbọ́ lórí péjì Yorùbá Wuyì. Yorùbá Tinubu ti rà, àbí Tinubu ò ti rà wá? Tinubu ti rà wá pa. Ọlọ́run ó ti rà wá. Sunday Igboho ló fi ṣe collateral. Tinubu ti rà wá mi bí òtútù Sunday Igboho ṣe collateral tó rẹ́gbàá kò lélẹ́yà àfàgbà kò ló ní gbóná. Ẹ tó bá jẹ mùsùlùmí nílẹ̀ gómìnà, kó máa kírun ẹ̀ nílẹ̀ gómìnà. Àjọ máa jẹran léyà ni, àti Christian àti oníṣẹ̀ṣe àti mùsùlùmí àti ọjọ́ bá jẹ́ wa kérésì, àjọ máa jẹ chicken ni. Tẹ́lẹ̀ bá dẹ̀ ń ṣe ẹbọ ẹ̀, tó bá hákàrà dé wájú wa, tó bá fẹ́ kọ sí àgbà bọ́ọ̀dẹ̀ fẹ́ kọ sí ìyá búrẹ́dì ń ta búrẹ́dì, à lè ra búrẹ́dì lágbolé, à fi jàkàrà. Àwọn ẹsẹ̀ ọ̀ní ọ̀pá, ọ̀ní ẹ̀pá ni àpá òní, ọ̀ní ọ̀pá ni ọ̀pá òní pípa. Kí ló dé? Àzá ọ̀nà àzá ò. Ẹ jọ, ẹ ká kọ́kọ́ lọ sí baba, ẹ kọ́kọ́ lọ sí baba ńlá díẹ̀. Kí ló ti fẹ́ pè mí tó pọ̀ díẹ̀? Baba ńlá ni arójòjòyè bàbá wa, máa sọ̀rọ̀ díẹ̀ lórí wọn díẹ̀ nínú ọmọ lórí ẹ̀ bẹ́ẹ̀ mi ní tó pè mí tó pọ̀. Bàbá wa ni arójòjò. Bàdélé àrójò, bàdélé àrójò. Òjò ló rọ̀ tí ó tètè dá o, bàdélé àrójò. Àwa lọmọ aróyìn òwò, ọmọ aróyìn òwò àgbẹ̀. Òjò ló rọ̀ tí ó tètè dá o, ọmọ aróyìn òwò. 1 + 4 ó jẹ́ 8. Tọ́ gómìnà rè, gómìnà Abdulrahman Abdulrasaki, àwọn nu ìgbà tí wọ́n visit baba ńlá, ìgbà tí wọ́n lọ sí baba ńlá, nígbà tí wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ ní baba ńlá, ààfin kábíyèsí Arójòjòyè yẹn ní baba ńlá, àwọn ọmọ arólú owó. Bó tẹ̀ jẹ́ wípé àwọn èèyàn 176 tí wọ́n kó ní wọ́rọ̀ láti February, Governor Abdulrasaki Abdulrahman kò tí ì rí wọn gbà kalẹ̀. Ní àná tí àwọn bàbá wọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n wá travel lọ sí Kwara State, wọ́n wá rí àìmọye ìlú, àìmọye oríṣiríṣi ìlú ni wọ́n rí tó yẹ pé àwọn tí wọ́n ń gbèlú yẹn, everybody, ìgbẹ́ là ń fẹ́ ewé oko lobìnrin wá nǹkan ọbẹ̀ sí, everybody ti ya dànù, wọ́n ti sá lọ. Àìmọye ìlú ló ti tú ní Kwara State tó yẹ pé àwọn bàbá Èkìtì, àwọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n débẹ̀ ní àná. Àánú wá ṣe wọ́n, àánú gómìnà ó ṣe àwọn tí wọ́n débẹ̀ ní àná. Baba ńlá, àwọn olóyè dé baba ńlá lánàá. Ẹ̀yin ọmọ baba ńlá, kábíyèsí Arójòjòyè, bàbá mi, èmi ò ní bú yín o, èmi ò ní bú yín. Ohun tí mi ò dẹ̀ rí tí ò ṣojú mi kòró, èmi ò ní dájọ́. Wọ́n ní wọ́n bá kinní kan mílíọ̀nù láàrin àkáǹtì olórí yín nígbà yẹn, wọ́n ní bàbá ńlá ó mọ̀ sí kinní kan nígbà yẹn. Èmi ò ní dájọ́. Ṣùgbọ́n tó bá wá rí bẹ́ẹ̀, ẹ dákun, bílù bá tú tán, ta lẹ̀ ìjọba lé lórí? Tó bá rí bẹ́ẹ̀, bílù bá tú tán, ta lẹ̀ máa jọba lé lórí? Irú ẹkùn ó ti wò kí ọdẹ, ó ti wọ baba ńlá. Tẹ bá kẹ́fín alábòsí kan Ní Baba Ńlá, Òkè Ọdẹ, Àìrèké, Gànmú, Gànmọ, anywhere, ẹ kàn sáwọn ìró ẹkùn. Ee o, kò sí Mr Victor kankan tí ó wàá gba ìbọn lọ́wọ́ àwọn ọmọ ìró ẹkùn o. Ṣe mọ̀ pé àwọn ọdẹ Òkè Ọdẹ, wọ́n ní Mr Victor kan ló ní kán wá pé ẹ kán kò bọ́n wá, àwọn fẹ́ lọ service ẹ̀. Bí wọ́n bá lọ bá àwọn ìró ẹkùn pé kó kán kò bọ́n wá, àwọn fẹ́ lọ service ẹ̀, àwọn lè pè èpè ń bẹ́ ńlẹ̀, àwọn ní èpè ni. Now, àwọn tó ti ń wọlé pìtìpìtì ayé ni o. Fẹ́ kẹ́ bá mi gbọ́ ọ̀rọ̀ tí Fúlàní yìí sọ. Ẹ jẹ́ ẹ wà lórí TikTok, tó bá fẹ́ wo àwọn fídíò stand show mi mọ TikTok problem, mo ní issue pẹ̀lú TikTok. Ẹ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí. Orúkọ tẹ́ fi ń wò mí lórí Yorùbáwùyí yẹn, òun náà ni mò ń jẹ́ lórí YouTube. Ẹ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí, ẹ wá wo pìtìpìtì ayé, pìtìpìtì rèé, pìtìpìtì ayé. Àwọn ọmọ Fúlàní, wọ́n ní lórí odò Ọya tó fẹ́ sọ Kwara State dà, wọ́n wá pe meeting, wọ́n ti pe meeting. Ṣáwà tí ń jẹ́ àìsí kankan náà. Ẹ tó bá mọ orúkọ àáfàá yìí, ẹ bá mi kọ sí comment section. Àáfàá pìtìpìtì ayé yìí, tẹ bá mọ orúkọ, ẹ bá mi kọ sí comment section. Fúlàní ló gbẹ̀yìn orúkọ ẹ o. Lórí pé wàláì, pìtìpìtì máa bá yín. Ògún gbọ́, Ògún ni mo fi búra fún yín, pìtìpìtì máa bá yín. Bá mi. Ẹ bá ti wọlé lórí TikTok, ẹ bá wa mute ẹ jọ̀ọ́, tó ẹ má bàa ṣòjẹ fún mi, fọlọ́run bá bẹ̀ yín. Ẹ bá ti wọlé lórí TikTok, ẹ bá wa mute o, ẹ dákun. Bẹ́ẹ̀ mute á drop yín. TikTok wọn lè gbọ́rọ̀.
Ẹ fẹ́ gbọ́. À ń gbọ́ fínífíní nísìn, rumously, tí kẹ́kẹ́ bá pín ní geographical zone, tí wọ́n bá pín sọ́nà mẹ́fà, wọ́n ní wọ́n sì pín state mẹ́fà mẹ́fà síbẹ̀. Tá a bá tiẹ̀.
Number one, ẹ wo topic tó wọ́pọ̀ sí abẹ́ kínní: ìtanijí lórí ìyọnu tó ń bọ̀ ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní ìyọnu ń bọ̀ nílẹ̀ Yorùbá, àgbákò mọ̀ dé. Wọ́n ní àgbákò, wọ́n ti fọ́, ó ti gbẹ, wọ́n ti ka wọlé, wọ́n ti háyọ̀nù ẹ̀, wọ́n ti háyọ̀nù pìtìpìtì ayé o. Ìyọnu, ìyọnu báwo lọ́run níjà àwọn onírì ìyọnu ilẹ̀ Yorùbá. Wọ́n tẹ́ bá mi wo show yìí, ẹ bá mi like ètò yìí, ẹ bá mi share fídíò yìí. Ẹ tẹ́ bá lórí TikTok, à ń retí lórí YouTube, ẹ bá mi share fídíò yìí. Wọ́n ní topic ẹ̀ ní ìtanijí lórí ìyọnu tó ń bọ̀ nílẹ̀ Yorùbá. Ìyọnu kí ni? Ìyọnu kí ló ń bọ̀ nílẹ̀ Yorùbá? Pé kí ni? Wípé wọ́n náà fẹ́ pín state níyọnu ń bọ̀ fún. How as how? Kí ló fà yọnu? Kí ló mú yọnu wá? Àgbákòmọ̀dé, àgbákòmọ̀dé, wọ́n dé o, àwọn alágbàkò. Fẹ́ẹ̀ tẹ̀sẹ̀ ṣiṣẹ́ ń wọlé, ẹ̀yẹ ká kọ́kọ́ play, ká kọ́kọ́ play fídíò, ká kọ́kọ́ play. Ṣé kí n tún play tó yẹn ṣẹ̀ṣẹ̀ ń wọlé? Ẹ̀tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń wọlé, fídíò tá play, ṣé ká tún play fídíò tó gbé wa lọ síbi tá a wà yìí? Ṣé ká kọ́kọ́ tún fídíò yẹn play nà? Ẹ yẹ ká tún play. Ẹ ṣe.
Wọ́n pa ni o, lọ ń gbọ́ yẹn o. Tó bá lóun ṣe Islam ma, tó yapa sáwọn mùsùlùmí, wọ́n pa ni o, lọ ń gbọ́ yẹn o. Àyè sí nínú Islam pé mi ń ṣe Islam mọ́. Ìgbà tí wọn ò lo ṣẹ̀ríà náà lẹ́ẹ̀mọ́ gbọ́ àwọn oríṣiríṣi. Ẹnìkan ti gba Islam, ń gbọ́ ya ó fi lẹ̀. Wọ́n ní kí ló dé? Ó ní bàbá òun ló ní kó o ṣe Islam, bàbá òun tún yọ sóun lójú oorun, ó ní kó o fi lẹ̀. Lábẹ́ òfin ti ṣẹ̀ríà, wọn kì í fi tipátipá mú yàn di mùsùlùmí. Àbí èèyàn wo lẹ rí ta mú ní tipátipá? La ikraha fi ddin. A kì í jẹ ní pàṣẹsì. A ní mú tipátipá pé àfi kó di mùsùlùmí. Àmọ́ tó bá ti di mùsùlùmí, àyò sí pé o lè fi Islam sílẹ̀. Kájọ yé wa, yàtọ̀ wà láàrin kó tó di mùsùlùmí àti lẹ́yìn ìgbà tí ó bá di mùsùlùmí. Torí nínú òfin tí wọn náà ti gbà ní pé ńjọ́ tó bá ti lóò ṣe Islam mọ́, wọ́n pa ọ́. Gbogbo ẹni tí wọ́n di mùsùlùmí, ẹ fi yé bẹ́ẹ̀ o. Nínú òfin tó gbà lónìí, o ní pé ò ní fẹ̀sìn sílẹ̀, nítorí pé ńjọ́ tó bá ti fi sílẹ̀, ìdájọ́ rẹ̀ ni pé wọ́n pa ọ́.
Adágún o.
Anabi sallallahu alayhi wa sallam nínú hadith Abdullahi bin Abbas radiyallahu anhuma, ilé tí Imaamu Bukhari àtàwọn mi gbé jáde, Anabi ni man baddala dinahu faqtuluhu. Ẹnikẹ́ni tó bá ti pa Ìsìlámù rẹ̀ dà tó lóun ṣe má, ẹ pa. Òfin Allah àyò sí láti sọ pé mo rí pé ò pé mi, mo ti filẹ̀. Bí ọba pé ọ, wọn náà pé pé kọ́ wà láyé, wọ́n pa ọ ní òfin ṣẹ̀ríà nù.
Ṣé ẹ ti gbọ́? Ní Ìgbónà, àwọn èsè báwọn o, àìsè kankan náà, a kì í ṣe ìkan kan náà nílẹ̀ gómìnà. Ò bá fi Ìsìlámù sílẹ̀ kó lọ ṣe oníṣẹ̀ṣe, ò bá fi ṣẹ̀ṣẹ̀ lẹ̀ kó lọ ṣe mùsùlùmí, ò bá fi mùsùlùmí lẹ̀ kó lọ ṣe Kírísítẹ́nì, ò bá fi Kírísítẹ́nì lẹ̀ kó lọ di ẹ̀hún mùsùlùmí. Àwọn ò kì í pààyàn nílẹ̀ gómìnà. We are not the same thing. Ẹ fún wa ní gómìnà state, àbí kẹ́ fún wa ní odò Ọya state. Àwọn èèpààyàn lọ́dọ̀ wa, èèpààyàn, àìsè kankan náà. Ẹ dákun náà, ẹ wá gbọ́ o, àgbákò ti dé bá wọn o, kùtìkùtì ayé.
À ń gbọ́ fínífíní nísìn rúmọ́sílẹ̀ tí kẹ́kẹ́ bá pín ní geographical zone, tí wọ́n bá pín sọ́nà mẹ́fà, wọ́n ní wọ́n sì pín state mẹ́fà mẹ́fà síbẹ̀. Tá a bá tiẹ̀ wá ní wọ́n bá pín mẹ́fà, ilẹ̀ Yorùbá yìí ní sí márùn-ún wọ́n fẹ́ dà lọ́rin pọ̀ mọ́. Kọ́ wá di mẹ́fà, ká máa lọ bẹ̀rù. Àwọn kan ní wọ́n yóò wá kò ní North Central. Ẹ́ kí ló wí? Mẹ́fà ẹ̀hẹ́ tọ̀ wọ́n ní North Central ẹni wọ́n pín Ìlọrin sí, àyíbẹ̀kọ́ ni? Tí wọ́n bá kó wa sí West, kí ni plate wa rẹ̀?
Ìbéèrè: táwa pín Ìlọrin sí West, kí ni fẹ́ẹ̀tì wa? Kí ni lọ kí làtọ́ kí làtọ́ wájú wa ń bẹ́ẹ̀?
Èyí wọ́n ń dìbẹ́tẹ̀ lọ́wọ́ etí rójútu rẹ̀ o. Ipò wọn fẹ́ jù wá sí. Kọ́dà wọ́n sílé àti gbọ́ bó ti ẹ̀jẹ̀ kó jọ etí ìfilẹ̀ pé kọ́dà kó ara odò ọya wọ́n fẹ́ máa pé ìjọba sì lóun ò wí bẹ́ẹ̀. Ẹ wà fáwọn kan tó fẹ́ kó jẹ́ odò ọya ni wọ́n ti kí ni o wọ́n ń sọ yìí o. Àlẹ́jẹ̀ bí odò ọya. Kí ni ìpalẹ̀mọ́ wa?
Àlùfáà wa ń béèrè gbogbo àwọn àfáà, àwọn onímọ̀.
Àwọn ọ̀rọ̀ tí ń sọ yìí kò fẹ́ sọ tálẹ́rì kíní ìtají ni. Tó ló ń kálukú gbọ́dọ̀ mójútó lù ẹ̀. Gbogbo àtàlẹ́ àjòkó tira wa yìí náà ní sinú ẹ̀sìn tá a láàní jòkó tira wa yìí. Àwọn Kírísítẹ́nì ti jòkó tira wọn o. Lédè yìí tá a wí, àwọn ti ń ṣiṣẹ́ lọ ní eré ẹ̀. Lára ṣẹ́ táwọn ń ṣe lọ lérí ẹ̀ ni pé wọ́n ti wá bí gbogbo gómìnà gbogbo ilẹ̀ Yorùbá pátá tí wọ́n kọ́ sọ́wọ́ wọn, gbogbo ó sì jẹ́ Kírísítẹ́nì tí ò lè ṣe mùsùlùmí kankan láàrin wọn. Wọ́n ti parí eléyìí láàrin ara wọn tá a fura. Wọ́n tún wá rìn tàwọn ọba náà lọ. Gbogbo ọba tí ọba jẹ́ ilẹ̀ Yorùbá pátá, ọba kọjá Kírísítẹ́nì. Ìdí táwọn bá ti rí yìí ṣe ìyọnu ṣe kí ni o, ó ti tán.
Ní kí ni palẹ̀ máa wá mùsùlùmí? Àwọn kíṣẹ́yìn ti ń gbìyànjú lórí gbogbo gómìnà ṣe jẹ́ kíṣẹ́, táwọn ọba wọn fi jẹ́ kíṣẹ́. Kí ni palẹ̀ máa tiwa táwọn jẹ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá?
Àwọn ń bẹ́ ń bí àròyé.
Àwa sì wà nínú àròyé Tá à ń sọ̀tẹ̀.
Ẹ̀yin kọyìn.
Lọ́dún jẹ́ pé kọ́lá bẹ́ẹ̀ bá fẹ́ jọba nínú kan nísìnyí, àwọn ọmọ ṣe mítìnì ni wọ́n sì kúra fún, wọ́n sì ṣe support. Wọn ò ní fẹ̀yà kékeré síbẹ̀. Wọn ò ní fẹ̀yà kékeré síbẹ̀. Tí wọ́n bá kó wa sí wẹ́.
Question yìí, ẹ bí a ti máa play ẹ̀, kí máa mo kọ́kọ́ fẹ́ play ẹ̀ tán ni mo bí a ti máa play ẹ̀, kí máa analyse ẹ̀. Ẹni tẹ́ ń wò yìí, Àlìfùlání lórúkọ ẹ̀. Tẹ́ bá mọ̀ túmọ̀ Àlìfùlání, ẹ mọ̀ pé àwọn tí wọ́n tẹ́ bá mọ̀ túmọ̀ Àlìfùlání, kọ́kọ́ bá mi kọ́ sí comment section mo bí àwọn èèyàn máa tẹ̀ mọ́ ìtumọ̀ Àlìfùlání. Òun ló ń sọ wípé ìtanijí lórí ìyọnu tó ń bọ̀ ńlẹ̀ Yorùbá.
Ìyọnu wo ló ń bọ̀ nílẹ̀ Yorùbá? Ṣé Fúlàní wọ́n tó ti bọ́tà tó náà mọ Fúlàní, ó sọ gedegbe ní Fúlàní lòun, ó dẹ̀ gbé Fúlàní síbi orúkọ ẹ̀. Wọ́n wá láà fẹ́ gba odò Ọya ńlẹ̀ Yorùbá, oníyọnu ń bọ̀. Ó láwọn mùsùlùmí, ó ní kí ni plan tẹ̀tí ní kalẹ̀? Tó bá jẹ́ mùsùlùmí tó jọmọ Yorùbá, wọ́n ti pé ọmọ ìyá ẹ̀ nínú ẹ̀jẹ̀ ó sàn ju ọmọ ìyá ẹ̀ nínú ẹ̀sìn lọ. Ọmọ ìyá ẹ̀ nínú ẹ̀jẹ̀ ó sàn ju ọmọ ìyá ẹ̀ nínú ẹ̀sìn lọ. Tó o bá jẹ́ mùsùlùmí, tó o jẹ́ Yorùbá, ìyọnu kankan òde ńlẹ̀ Yorùbá, ìyọnu kankan òde máa bọ̀ ńlẹ̀ Yorùbá o. Tó o bá jẹ́ Kírísítẹ́nì tó jẹ́ original ọmọ Yorùbá, we have to live peacefully with each other. Eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ kí Fúlàní má gba ilẹ̀ wa ni. Tó o bá wá jẹ́ oníṣẹ̀ṣe tó jẹ́ original ọmọ Yorùbá, eléyìí ò kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn o, ọ̀rọ̀ bílẹ̀ wa ò ṣe ní bọ́ sọ́wọ́ àwọn ọmọ káwọn nǹkan náà máa fi tọ̀wọ́ ẹ rí ọmọ abámàlúù sùn. Bí ilẹ̀ wa ò ṣe ní bọ́ sọ́dọ̀ wọn ní tó wà ńlẹ̀ yìí o, tá a máa ṣe ra wa lẹ́yọ̀ kan. North ló ń gbé o, according to what he said o. Fídíò ẹ̀ pọ̀ tí máa play fún ẹnìyẹn gé ó kó pọ̀, wọ́n send ẹ̀ sí mi ni. Wọ́n ní Yorùbá wò play ẹ̀ fáwọn èèyàn wa, ká lè ṣe ra wa ní òṣùṣù ọwọ̀, ká lè ṣe ra wa ní ẹyọ kan. Ẹwọ àgbákò rọ wọn láwọn Kírísítẹ́nì, wọ́n fẹ́ make sure pé gbogbo àwọn governors tó wà nílẹ̀ Yorùbá, wọ́n gbọ́dọ̀ jẹ́ Kírísítẹ́nì. Ẹ dákun, ṣé Kírísítẹ́nì nìkan ló wà nílẹ̀ Yorùbá? Ṣé tí mùsùlùmí bá ra búrẹ́dì ní ₦10, ṣé Kírísítẹ́nì ra tiẹ̀ ní ₦5? Ọmọ Yorùbá, ẹ jí lójú oorun o. Wọ́n fẹ́ sọ àgbákò kalẹ̀ sílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ sọ ìyọnu kalẹ̀. Àwa la gbọ́dọ̀ gbà kán balẹ̀ bàbá wa jẹ́ o. Tán bá balẹ̀ Yorùbá jẹ́, wọ́n máa sá lọ sí Mali, wọ́n máa lọ Kàtàǹgòrá, wọ́n máa lọ bó làwọn ìlú wọn. Ẹ bá mi lákòó àwọn ìlú wọn, àwọn ìlú tó ti wá yẹn, Mali, Senegal, gbogbo wọn, ẹ̀pọ́n tí ń bọ̀tà sí pé Fúlàní làwọn, wọ́n máa sá lọ síbẹ̀ ni o. Yorùbá, ẹ jí lójú oorun, ẹ má sùn o. Ẹ sọ̀rọ̀ o, bàbá Fúlàní.
Ẹ gbọ́. À ń gbọ́ fínífíní nísìn rumorsly tí kẹ́kẹ́ bá pín ní geographical zone, tí wọ́n bá pín sọ́nà mẹ́fà, wọ́n ní wọ́n sì pín state mẹ́fà mẹ́fà síbẹ̀. Tá a bá tiẹ̀ wá ní wọ́n bá pín mẹ́fà, ilẹ̀ Yorùbá yìí ní sí márùn-ún, wọ́n fẹ́ dà lọ́rin pọ̀ mọ́.
Ṣe ń gbọ́? Ẹ wo ọpọlọ òfò tí wọ́n ń lò. Wọ́n fẹ́ da Ìlọrin pọ̀ mọ́lẹ̀ Yorùbá. Tí àwọn governor tilẹ̀ Yorùbá bá ń ṣe meeting, governor Ìlọrin ò ní bá wọn ṣe meeting o. Tí àwọn governor ilẹ̀ Haúsá tó bá ń ṣe meeting, ẹ má rí governor Kwara ń bẹ̀. So Kwara dá dúró gẹ́gẹ́ bí one country nínú Nàìjíríà. Sudan, God bless you, ìyá mi. Kwara dúró bí one country, another country nínú Nàìjíríà. Tí governor ilẹ̀ Ìgbò bá ń ṣe meeting, kò ní bá wọn ṣe. Tí governor ilẹ̀ Haúsá bá ń ṣe meeting, kò ní bá wọn ṣe. So entirely, Kwara is another country nínú Nàìjíríà. Wọ́n ní wọ́n fẹ́ da Ìlọrin pọ̀ mọ́. Ìyá mi evangelist, ẹ máa bọ̀ lórí YouTube. Tó bá da Ìlọrin, àfẹ́ Ìlọrin lè máa padà, ó lè máa sí South West. Ẹ̀yin èèyàn wa, ṣe bí àwa ò fẹ́ Ìlọrin kó wá sí South West. Ẹ ṣáà dúró yín bẹ́ẹ̀ ṣe dúró. Àwa àgbómìnà ní kí Tinubu, ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ ṣàánú wa. Ẹ̀yin ọba, ẹ ṣàánú wa. Ẹ̀yin ìjòyè, ẹ ṣàánú wa ńlẹ̀ gómìnà. Àwa àtàwọn people yìí, a kì í ṣe kankan náà, àwọn kì í ṣe Fúlàní. Ẹ ṣáà pé mi, ṣé mo jọ Fúlàní? Ṣé mo jọ Fúlàní? Ẹ̀kẹ́ mi ni kò ń dùn yín bí ọṣẹ ìyàwó. Ẹ̀kẹ́ Fúlàní ò kì í rí báyìí. Ẹ ti rí mú mi bó ṣe rí, imú Fúlàní ò kì í rí báyìí. Bàbá Tinubu, ẹ̀ tó torí Ọlọ́run tó pé Odò Ọya State ẹ fún wa, ẹ fún wa lódò Ọya State. Ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ gbà wá. Ẹ̀yin ọmọdé ilẹ̀ Yorùbá, ẹ dákun, máa bá wa kọ Odò Ọya State àbí Ìgbómìnà State sí comment section. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá. Ọ̀tàwọn people yà kì í ṣe kankan náà o. Ó ní wọ́n fẹ́ pín Kwara mọ́ South West. Àgbákọ́mọdé.
Kọ́ wá di mẹ́fà, ká máa lọ bẹ̀rù. Àwọn kan ní wọ́n yóò wá kò ní North Central, Ẹ́ kí ló wí? Mẹ́fà. Ẹ̀hẹ́ tọ̀, wọ́n ní North Central ẹni wọ́n pín Ìlọrin sí, àbí ni?
Ìgbómìnà State.
Tí wọ́n bá kó wa sí West, kí ni plate wa rẹ̀?
Ìbéèrè: táwa pín Ìlọrin sí West, kí ni fate wa? Kí
Ẹ jọ, wọn tó bá pè Ìlọrin sí West, wọ́n ní kí ni fate àwọn? Ìlọrin yẹn ni wọ́n rí bí ẹni wípé ó jẹ́ Kwara, and Ìlọrin is just like tó 1% o. Ìlọrin is not up to 1% of Kwara State. Ìlọrin ò tó 1%. Ìgbómìnà ẹ wà láyẹ̀ ní dààmú ìyá mi. Ìgbómìnà, ẹ dìde o. Ẹ̀yin ọba àgbómìnà, ẹ dìde o. A ní kí wọ́n pín Ìlọrin sí West, ẹ jẹ́ kí Ìlọrin dá dúró. Ẹ̀ Ìlọrin kù tí wọ́n ti wà láyè wọn, ẹ jẹ́ káwọn ti Ìlọrin káwọn náà kọ́ dúró láyè wọn, kọ́ máa ṣayé wọn, àwọn àtàwọn ọmọ ìyá wọn. Tó bá fi ìsìlámù lẹ̀, wọ́n ní kán bẹ́ orí ẹ̀ ni, wọ́n ní kán gé ẹ lápá ni, wọ́n ní kán gé ẹ lẹ́sẹ̀ ni. Ẹ dúró yín, ẹ jẹ́ kí àwa gómìnà náà dúró tiwa. Àwa lọmọ ogbó tó mọ̀nà. Ẹ lọ wo ìtàn wa, ẹ lọ wo ìtàn wa o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a kì í ṣe kọ̀kọ́ pẹ̀lú àwọn people yìí. Wọ́n ti bẹ̀rẹ̀ lórí pé ọ̀rọ̀ tí Tinubu ń sọ pé àwọn tí ìjọba ń sọ pé wọ́n máa ṣe ẹ o, Odò Ọya. Àwọn kan pè fún gómìnà state, Odò Ọya State. Fúlàní lẹni tó ń sọ̀rọ̀ yìí o. Wọ́n ti claim Ìlọrin mọ́ Yorùbá lọ́wọ́. Wọ́n ti claim Ìlọrin mọ́ Yorùbá lọ́wọ́. Ìyẹn tẹ̀kọ́ ló bá mi báyìí, ìyẹn kọ́ ló bá mi o, ìyẹn kọ́ ló bá mi. Ẹjọ́, torí Ọlọ́run, ṣàánú fún wa. Ẹ jẹ́ ká dá dúró, ká kò lágbọ́dọ̀ àwọn people yìí. Èèyàn 176 ni wọ́n kó ní Kwara láti ní Wọ́rọ̀ ní Kwara State láti February. Governor Kwara State, wọ́n dákẹ́ ni, wọ́n mẹ́lò, wọ́n mẹ́lò ṣìn. Governor Kwara State, Abdulrasaq Abdulrahmanu, wọ́n mẹ́lò ní àwọn 176. Ìjọ wo ní last month làwọn bandits, làwọn terrorists wọ́n display wọn. Wọ́n láwọn ti kọ́ wọn ní Kùránì, wọ́n ti ka Kùránì ìjà. Ẹ gborí ibú ọ̀rọ̀. Wọ́n ní kódà àwọn máa ṣe wòlímọ̀ fún wọn. Wọ́n wá ní tí ìjọba bá tètè ṣe kíá, kó negotiate pẹ̀lú àwọn, àwọn máa pa gbogbo wọn ni. Lẹ́yìn tó pa ọkùnrin 200 nílùú kan, wọ́n láwọn máa pa gbogbo àwọn ọmọ èké yẹn. Wọ́n ti ka Kùránì ìdélẹ̀, wọ́n ti fẹ́ ṣe wòlímọ̀. Tó bá ti wá fẹ́ sanwó tó bá fi gbà wọ́n kalẹ̀, wọ́n ní kọ́ mọ́ wòlímọ̀ dání. Àgbákọ̀mọ̀dé, wọ́n ní kí wọ́n mú owó wòlímọ̀ dání. Wọ́n láwọn táwọn kó ní wọ́ọ̀rọ̀, àwọn tí kọ́ wọn ní Kùránì, wọ́n ti sọ kí Àlùkùránì. Ogun wọlé gbọ́ Kwara ló kọ́mọ ẹ̀kọ́, ogun wọlé gbóná. Ẹ dákun, ẹ gbà wá o. Ẹ̀yin èèyàn, ẹ bá wa gbé fídíò, ẹ bá wa sí ẹ o. Ẹ gbé fídíò yẹn lọ lórí péèjì àwọn igba percentage ọ̀fẹ́ ní fídíò Yorùbá Wuyì. Ẹni like tó bá ṣe tẹ́ bá gbé sórí YouTube, yàwó fún yàn copyright àdè kí n gbowó lórí ẹ̀, ọ̀fẹ́ ni. Ẹ bá wa gbé, dákun, ẹ bá wa polongo, ẹ bá wa pariwo. Wọ́n lè má rí lọ́dọ̀ tèmi, kọ́ rí lọ́dọ̀ tí ilẹ̀ tí ṣú tèmi ń ṣe show, kọ́ rí lọ́dọ̀ tí pé àwa gómìnà, ẹ pín ẹ̀yà wáyà àwọn people yìí o. Ẹ wò ó, ní ìyọnu ń bọ̀ nílẹ̀ Yorùbá. Kí ló fẹ́ fà ìyọnu? Kí ló fẹ́ fa ìyọnu? Tójú akátá bá wá léwó tó yẹ ká máa gbọ́ lẹ́nu ẹdìyẹ. Fúlàní ló ń sọ fún wa wípé ìyọnu ń bọ̀ nílẹ̀ Yorùbá. Fúlàní, Fúlàní, Fúlàní ló ń sọ fún wa pé ìyọnu ń bọ̀ nílẹ̀ Yorùbá. Àṣà ọ̀nà àgbákọ̀mọ̀dé sọ̀rọ̀ Ogúndé o.
Lọ kí làtọ̀ kí làtọ̀ wájú wa ń bẹ́ẹ̀.
Èyí wọ́n ń dìbẹ́tẹ̀ lọ́wọ́ etí rójútu rẹ̀ o. Ipò wọn fẹ́ jù wá sí. Kọ́lá.
Ṣé ń gbọ́? Ibo ẹ̀rí tó kọ́kọ́ sọ̀rọ̀ lábẹ́lẹ̀ yẹn, ìyẹn náà, níbo ni wọ́n fẹ́ tì wá sí? Àti síbì kankan, Ìlọrin fẹ́ ó gbà yín, ẹ dúró ń bẹ̀. Ẹ bá ti ń kó Sókótó, ẹ mọ̀ wọ̀ Lọrin. Ẹ bá ti ń kó Lọrin, ẹ mọ̀ wọ̀ Sókótó. Odò Ọya kó dúró láàyè tiẹ̀ lọ́tọ̀. Ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá, ẹ dìde fún wa o. Ẹ̀yin ọba, kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì, bá mi ọba Tadéníkáwò, arìngbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn, ẹgbẹ́ òdùn, olórí bóyá lè ta sí. Bá mi Aláàfin Ọ̀yọ́, ọmọ kútíkù ò gbọdọ̀ pa. Olúgbọ́n àgbẹ̀ ọmọ bàyà mú, ẹ dákun, ẹ ṣàánú wa. Olúbàdàn Àkànbí ọmọlédè sledgehammer, daddy mi yòòní náà náà, ọmọ ẹ ló pè ẹ. Àbẹ̀ní ayélujára ló ń pariwo. Tinubu, ṣàánú mi, ṣàánú wa, ṣàánú. Afẹ́dá dúró.
A fẹ́ dá dúró Odò Ọya State àbí gómìnà state, whatever. Kàtà kọ́kọ́ kúrò lọ́dọ̀ àwọn people yìí ná. Ká kọ́kọ́ lóyún kó tó di pa máa bímọ. Ká kọ́kọ́ kúrò láàrin àwọn people yìí. Wọ́n ní bọ́dọ̀ fẹ́ gbé àwọn sí. Ẹnì wọn kò gbé yín síbì kan pé ṣáà dúró, ẹ dúró, ẹ dúró yín nílò ọ̀rẹ́ mọ̀ sí lọ. Bá ti wọ Sókótó báyìí kẹ́ mọ́ lò wọ́ lọ́rùn Sókótó. Because ibẹ̀ yẹn ní pìtìpìtì tí ń bálẹ̀ Yorùbá o. Ẹ̀yin àgbàgbà Yorùbá, tẹ́ ẹ̀ bá dìde kẹ́ ẹ block bíi tí àgbàrá ń gbà wọlé, tẹ́ ẹ̀ bá block ẹ̀, ibẹ̀ ní pìtìpìtì pìtìpìtì rèé. Ẹ wo pìtìpìtì ayé, ibẹ̀ ní pìtìpìtì ń gbà wọlé Yorùbá o. Ẹ bá wa block ẹ̀, jẹ́ dá dúró kí Ìlọrin náà wà, Ìlọrin State. Kódà lè máa jẹ́ Kwara State, wọ́n lè máa jẹ́ Kwara àbínú, àwọn lè máa jẹ́ Odò Ọya State, káwọn máa jẹ́ kí lórúkọ ẹ̀ state tó bá wọn nìkan jẹ́. Pìtìpìtì ayé làwọn eléyìí o. Wọ́n ní mo lọ fẹ́ pín àwọn sí tó bá wù kan pín yín, bá tẹ̀ wọ́n kó pín yín sóńdó, tó bá wù Tinubu kó pín yín mọ́ àwọn Abẹ́òkúta, àbí kó pín yín mọ́ Lagos State, àbí kó pín yín mọ́ Ọ̀ṣun State. Ó yà ti gbé yín lọ sí ẹ jẹ́ kó máa bọ̀ lóńdó, ẹ kó pín wọn mọ́ Oǹdó, ẹ jẹ́ kó pín wọn mọ́ Oǹdó náà. Wọ́n ní bọ́dọ̀ máa pín àwọn sí, wọ́n ní bọ́dọ̀ fẹ́ dà wọ́n sí. Ẹ jẹ́ kó làwọn mọ́ àwọn Lagos State ńgbà náà. Ó dà kó máa lọ sí Ògùn State. Ọ̀yọ́ ọmọ Abẹ́òkúta, ẹ kú àlejò. Kó máa lọ Abẹ́òkúta, àbẹ́kìtì, Èkìtì, ọ̀dọ̀ bàbá Èkìtì ní kó máa lọ.
Kí ni lọ sí àtọ́ kí ni ọjọ́ iwájú wa ń bẹ́ẹ̀.
Èyí wọ́n ń dìbẹ́tẹ̀ lọ́wọ́ etí rójútu rẹ̀ o. Ipò wọn fẹ́ jù wá sí. Kọ́dà wọ́n sílé àti gbọ́ bó ti ẹ̀jẹ̀ kó jọba ètí ìfihàn ẹ̀ pé kọ́dà Kwara odò Ọya wọ́n fẹ́ máa pè é. Ìjọba sì ló wò wí bẹ́ẹ̀. Ẹ rọ̀ fáwọn kan tó fẹ́ kó jẹ́ odò Ọya ni wọ́n ti kí ni o wọ́n ń sọ yìí o. Allegedly.
Àwa ta fẹ́ kó jódò Ọ̀yà, èmi gbójú síta. A fẹ́ kí gómìnà jẹ́ odò Ọ̀yà, kí Ìlọrin dúró tiẹ̀ lọ́tọ̀. Ẹ bá wa fà gómìnà yọ kúrò nínú Ìlọrin, kán dúró tiwọn, káwa náà dúró tiwa. Allegedly ń bo kí ló allegedly? Kò sí tó allegedly. Àfẹ́ yín, àfẹ́ yín. Ọ̀sọ̀ kí nìkan ní kọ́ pa ni, á pa ọ ni, á pa ọ ni, á pa ọ ni. Pípa báwo? Ẹ dẹ̀ wá sọ pípa, ẹ wá sọ pípa láì ṣe pé ẹ fẹ́ máa pa ẹran léyá, láì ṣe pé èèyàn jájá, láì ṣe ẹdìyẹ. Á pa ọ ni, àwọn á pa ọ ni, á pa ọ. Pípa báwo? Èèyàn mẹ́rin lè fẹ́ pa ọ.
Odò Ọya. Kí ni ìpalẹ̀mọ́ wa?
Àlùfáà wa ń béèrè gbogbo àwọn àfáà, àwọn onímọ̀.
Àwọn ọ̀rọ̀ tí ń sọ yìí kò ṣeé sọ tẹ́lẹ̀ ní kíní ìtají ni.
Ṣé ẹ̀ ń gbọ́ bí mo fẹ́ kẹ́ mú dání gangan nìyẹn? Wọ́n ní kí ni ìpalẹ̀mọ́ àwọn tó má padà ní kí odò Ọya kó dúró lọ́tọ̀, kí Ìlọrin dúró lọ́tọ̀. Wọ́n ní kí ni ìpalẹ̀mọ́ àwọn tó má padà pín Ìgbómìnà mọ́ South West. Wọ́n láwọn ò bá South West lọ, àdẹ̀gbà bẹ́ẹ̀. Wọ́n ní kí ni ìpalẹ̀mọ́ àwọn. Òun ti sọ pé ìyọnu ìtanijí lórí ìyọnu tó ń bọ̀ nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá àní ìyọnu lágbára Ọlọ́run. Ìtò wà nílẹ̀ Yorùbá lọ́wọ́ bá wa dáwọ́ gbó. Àní rí míì, àní rí ìyọnu àáfàá, kò ní sí ìyọnu nílẹ̀ Yorùbá láṣẹ àwọn onílẹ̀, láṣẹ àwọn alálẹ̀, kò ní sí ìyọnu nílẹ̀ Yorùbá. Àní kàgbákò bákò kankan ò ní dé tí wọ́n á jú.
Torí ó kálukú gbọ́dọ̀ mójútó lu ẹ̀. Gbogbo àtàlẹ́ àjòkó tira wa yìí náà ní sinú ẹ̀sìn tá a láà ní jòkó tira wa yìí. Àwọn Kírísítẹ́nì ti jòkó tira wọn o. Lédè yìí tá a wí, àwọn ti ṣiṣẹ́ lọ ní eré ẹ̀. Lára ṣẹ́ táwọn ń ṣe lọ lérí ẹ̀ ni pé wọ́n ti wá bí gbogbo gómìnà gbogbo ilẹ̀ Yorùbá pátá tí wọ́n kọ́ sọ́wọ́ wọn, gbogbo ó sì jẹ́ Kírísítẹ́nì.
Àgbákò rọ, ẹ wo rọ.
Tí ò lè ṣe mùsùlùmí kankan.
Ẹgbẹ́ yìí, Kírísítẹ́nì tẹwà lórí péèjì, ẹ fẹ́ sọ gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá di Kírísítẹ́nì. Ẹ gbọ́, ẹ sọ̀rọ̀ náà. Ẹ̀yin Kírísítẹ́nì tẹwà lórí péèjì wa, ẹ̀yin Kírísítẹ́nì Ogun State náà ń bọ̀ àbáyé. Wàhálà, everybody ṣe wá reject wọn báyìí. Àwọn èèyàn ní kọ́ máa wá sógun State. Àwọn Oǹdó náà yarí. Ibo ni kọ́ máa bọ̀? Bóyá kọ́ máa lọ sọ́yọ́. Oǹdó náà ń bọ̀, Èkìtì, Oǹdó àtèkìtì náà ń bọ̀.
Orí.
Láàrin wọn, wọ́n ti parí eléyìí láàrin ara wọn tá a fura. Wọ́n tún wá rìn tàwọn ọba náà lọ.
Àwọn ọba.
Gbogbo ọba tí ọba jẹ́ ilẹ̀ Yorùbá pátá, ọba kọjá Kírísítẹ́nì.
Ẹgbẹ́ yìí Kírísítẹ́nì, plan yìí ni gbogbo ọba tó máa jẹ́ ńlẹ̀ Yorùbá gbọ́dọ̀ jẹ́ Kírísítẹ́nì. Ẹgbẹ́ ṣé plan yìí ni? Wọ́n pa orí ibú rọ́, orí tẹ̀kíà ní orí ibú rọ́. Wọ́n pa yálà, wọ́n ní kí n pa yálà.
Kí táwọn bá ti rí yìí ṣe ìyọnu ṣe kí ni o ó ti dá.
Yorùbá
Ní kí nípa rẹ̀ máa wá mùsùlùmí, àwọn Kírísítẹ́nì ti ń gbìyànjú lórí gbogbo gọ́ọ̀nù ṣe jẹ́ kírísítẹ́nì, táwọn ọba wọn fi jẹ́ kírísítẹ́nì. Kí nípa rẹ̀ máa tiwa táwọn jẹ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá?
Àwọn ń bẹ́ẹ̀ bí àròyé.
Àwa sì wà nínú àròyé Tá à ń sọ̀tẹ̀.
Fẹ̀yìn kọyìn.
Lọ́dún jẹ́ pé kọ́lá pé bá fẹ́ jọba nínú kan nísìnyí, àwọn ọmọ ṣe mítìnì ni wọ́n sì kúra fún, wọ́n sì ṣe support. Wọn ò ní fẹ̀yà kékeré síbẹ̀. Wọn ò ní fẹ̀yà kékeré síbẹ̀. Wọ́n ń ṣe lọ. Mọ̀láwà kan yóò ní ìní dákọ̀ kẹ́wọ́n má ìké tó ń fún ẹ̀yà wúrú torí tébù tí mo wà yìí wà láì láfíà mo fẹ́ máa ṣe ń bẹ̀. Ní ìbẹ́ lọ́wọ́ tí mo dá lẹ́mẹ́ tẹ́ máa ṣe pé tí mo bá kó bẹ̀ tán. Táwọn kan láwọn fẹ́ ṣe ọdún kìnnìkan tí wọ́n lọ lè kúnlẹ̀ níbi kan tó wá sábàbà wájú ọba Kírísítẹ́nì. Wọ́n fẹ́ sọdún dáwà. Ẹ gbọ́, wọ́n fẹ́ sọdún ìyẹn tí wọ́n fi ṣe wáàsí. Wọ́n á lè rálẹ̀ lábẹ́ ọba kèfèrí.
Láwọn mùsùlùmí wọ́n fẹ́ sọdún ẹ̀sìn, wọ́n fẹ́ sọdún dáwà, wọ́n wá rán bàbà wọ́n rán lẹ̀ bí ẹbí gbọ́jọ́ ọba kèfèrí.
Ẹ wo bí wọ́n ṣe ń pín ọmọ ìyá. Ẹ wo bí wọ́n ṣe ń pín àwọn ọmọ ìyá méjì. Ṣé nínú àwọn family Aláàfin Ọ̀yọ́, ṣé kò sí Kírísítẹ́nì ńbẹ̀? Ṣé kò sí mùsùlùmí ńbẹ̀? Ṣé kò sí oníṣẹ̀ṣe ńbẹ̀? Ọ̀dọ̀ ní Ifẹ̀ ńkọ́? Family tí yín, ẹ̀yin tẹ́ ń wò mí, kò sí Kírísítẹ́nì nínú family yín, kò sí mùsùlùmí ńbẹ̀, kò sí oníṣẹ̀ṣe, kò sẹ́ni tí yóò ṣẹ̀sìn kankan. Ọba kèfèrí, àgbàbẹ́ kèfèrí ni wá ń lẹ̀ Yorùbá, kèfèrí ni wá. Ẹ máa lọ Sókótó, ẹ máa lọ Sókótó o, Sókótó straight.
Iná lójó jẹ́ pé wọ́n ṣàjá àwọn ẹni tó kọ́kọ́ ṣàjá pé kí wọ́n máa gbégun lọ nílẹ̀ Yorùbá táàrí kankan ṣe sí, kí wọ́n máa gbẹ́yọ̀ lọ nílẹ̀ Yorùbá táàrí kankan ṣe, àwọn Kírísítẹ̀nì àwọn olòdì sí. Wọ́n tún fún wọn lọ́dún dé ìṣẹ̀ṣe ló jẹ́ púpọ̀ àwọn oníṣẹ̀ṣe wọn ẹ mùsùlùmí wọ́n gbógun tì ju àwọn Kírísítẹ̀nì lọ. Tí wọ́n bá pàlà ọ̀rẹ́ pọ̀ mọ́ owó ilẹ̀ tí wọ́n wá sí.
Àwọn oníṣẹ̀ṣe àtàwọn kìrìsìtẹ́nìtì wọ́n ti papọ̀.
Ṣé bàtà àwọn márùn-ún náà, àwọn mẹ́fà bá panupọ̀ náà gómìnà kíkẹ́ bí táwọn lọ yìí, kí lágbára ẹnì kankan? Kí lágbára ẹnì kankan? Àbí ọba wa wá ní ìsìn wa kó eégún náà wá gbá tí ń ṣe tẹ́ ẹ bá lẹ́jà táwọn márùn-ún tí mọ̀ lẹ́ni gómìnà kàkílẹ̀ fẹ́ ṣe ìpalẹ̀mọ́ wo lẹ ní? Èyí táyé kí ni wàá sí bí ìrọ̀ bí.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ohun tó lè dowó ó pọ̀ nílẹ̀ North, ó pọ̀ nílẹ̀ North. Ẹ ṣe gbogbo àwọn àtúnṣe tó yẹ ká ẹ ṣe lórí rẹ̀. Ẹ ní gold, ẹ ní diamond, ẹ ní nǹkan oríṣiríṣi nílẹ̀ North. Láàfin kan ní Kánò, wọ́n ní local, Babangida fún wọn ní local government láàfin. Àwọn mélòó ní bẹ láàfin? Ó exist dòní dòní. Èèyàn mélòó ní bẹ láàfin tẹ́ ẹ fún wọn tí Babangida fún wọn lódìdí local government? Ẹ wá ń sunkún nísìn. Ẹkún yín sò ní, ẹkún yín sò ní. Ẹ tí ì rí nǹkan kan, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kò sílẹ̀ Yorùbá, kò sí Nàìjíríà. Allocation láti ilẹ̀ Yorùbá tó bá tún wá débẹ̀, ẹ máa pín ilé alọ́wọ́, ẹ máa pín allocation ti wá lé alọ́wọ́. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ bá sun ẹ̀jẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹni tí ó gba Nàìjíríà lẹ̀, Tí ó gbà wálẹ̀ lọ́wọ́ yín, òun ló ti dé yìí. Ẹ yé mèrúwá jó ní mèrúwá, mèrúwá, mèrúwá.
Mèrúwá.
Ẹ di àpátápá àránú Nàìjíríà. Ẹ jẹ́ àjọwò fídíò.
Àìṣe bẹ̀rẹ̀ ní Tinubu Àkànbí ọmọ olódò Ọlọ́run fi rán lọ́wọ́ yìí, òun ló máa ṣiṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, àìṣe bẹ̀rẹ̀ ní o. Ẹ máa lọ North, resources wà North, ẹ ní resources tó pọ̀ ní North. Ẹ máa lọ sí North, ẹ fi wálẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ fi wálẹ̀ jẹ́ adájú o. Ẹ̀yin ọmọ tẹ ẹ̀yin èèyàn mi, wọ́n ní kí ni ìpalẹ̀mọ́ àwọn mùsùlùmí lórí pé Yorùbá ń gbé eégún, Yorùbá ń ṣí ẹ̀yọ̀? Wọ́n ní Yorùbá máa bá Kírísítẹ́nì jà. Wọ́n ní kí ni ìpalẹ̀mọ́ wípé wọ́n fẹ́ sọ Kwara ní odò Ọya? Ẹ bá wa dá sétò. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kí la sọ? A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Oníkálukú máa dúró láyé ẹ̀ ni. Bàbá wa Richard, bá wa gbóhùn sókè. Ọ̀tọ̀ọ̀tọ̀ lóníkálukú máa dúró. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ káàbọ̀ sà.
Yes, ma. Ẹ kú gbogbo gba ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá.
À ń ṣe fúnra wa ni o.
Ọlọ́run àti ìyìn lẹ́yìn àti
Àṣẹ, àṣẹ, àṣẹ Èdùmàrè.
lẹ́yìn ojú òkú.
Àṣẹ.
Ṣé àwọn ẹgbẹ́ ó pẹ́ tó máa lè tó ti ń ṣe lórí fún ọmọ ọkọ?
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ní ìyá ẹ̀gbá ọmọ ọkọ báyìí tí wàá jẹ́ lórí fún ọmọ àlè báyìí. So àwọn tó ń kígbe wọ̀nyẹn, wọ́n kì í tara ìtara lásán lásán ni. Tí tó bá ti tẹ́ wọn lọ́rùn mọ́, ilẹ̀ pọ̀ Sàmbísà. Wọ́n lè lọ bẹ̀.
Wọ́n máa lọ Sambisa, adà fún yín sà.
Bẹ́ẹ̀ ni, wọ́n kọ́ orílẹ̀-èdè wọn síbẹ̀. Àwa ò fẹ́ wọn mọ́. Àwa
Hey.
Because ibi tó yẹ ẹ mọ, ẹ wo history mọ, ẹ wo history ẹjọ́ ọjọ́ 3 yìí. Wọ́n ní pé DNA wà, pé ghost DNA ni.
Ghost DNA ni.
Wípé àti wà kọ́kọ́ ayé àti wà kódà àwa gangan gangan la tẹ́lẹ̀ ayé yìí.
Àwa lẹni ẹgbẹ́ òwú la kọ́dà o, òwú la kọ́dà o, bẹ́ẹ̀ dòwú ẹ bèrè wo. Then Ilé Ifẹ̀, ibi ojúmọ́ tí ń mọ́ wá, ilẹ̀ tó fẹ̀, wọ́n wá fi ìtàn Ádámù àti Éfà kó wa lómi ọbẹ̀. Kò sí ní tó jọ àbádá àti ẹni tó ń jẹ́ Ádámù àtàní jẹ́ Ádámù. Ádámù bò kí ló dàmú?
Ṣẹ́rí already ọ̀rọ̀ gbogbo àbọ̀ ṣẹ́rí July 21st, July 21st, ọjọ́ ìṣẹ́gun fúnlẹ̀ Yorùbá ni ọjọ́ yẹ kó jẹ́ Independence Day fún Yorùbá nation.
July 1st, July 1st ní 21st.
Bẹ́ẹ̀ni, ọjọ́ yẹn jẹ́ kó jẹ́ July 1st, 21st, sorry, ya ọjọ́ yẹn ni, because mo máa ń tẹnu ọ̀rọ̀ yẹn, ọjọ́ ìlọ́run ti ṣẹ́gun fún wa. Before ọjọ́ yẹn, gbogbo àwọn tó ń dúró fúnlẹ̀ Yorùbá, àwọn Fúlàní máa ń pa wọ́n ní.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú ìbọn, wọ́n á gbé wọn sẹ́wọ̀n, wọ́n á fún wọn ní nǹkan jẹ. Bẹ́ẹ̀ ọjọ́ ìlọ́run ti ṣẹ́gun fúnlẹ̀ Yorùbá.
Kábíyèsí Ọlọ́run.
Àwọn àjàgbá ọmọ Yorùbá gangan ń sìn ló yẹ kí iye wa sọ káwọn àti wà ní ìṣẹ́gun already báyìí, àti ìṣẹ́gun already. Káwọn ti ń gbé ìgbésẹ̀ tí gbogbo nǹkan tọ́lọ́ ti dá mọ́ wa tó yẹ kó ti bẹ̀ sí farahàn látọjọ́ yìí. Káwọn gbé ìgbésẹ̀ bẹ̀rẹ̀ sí farahàn báyìí, ká fìmọ̀ ṣọ̀kan, ká má jẹ́ alẹ́sẹ̀ mọ́ home and abroad, ká má support ara wa. Ká má fọ̀rọ̀ rẹnu bára wa jẹ́. Ẹni tó bá jẹ́ olórí, ẹ̀já dúró tì í, ká dúró tì í, ẹjọ́ ká tì í, ọwọ́ náà kan bọ̀ ipò yẹn.
Bẹ́ẹ̀ni.
Bàbá Tinubu tó dẹ̀ wà bẹ́ẹ̀ yìí, mo gbàdúrà lágbára Ọlọ́run Elédùmarè, àní gbogbo oyún tó wà ní ikú bàbá ẹ̀ tí ò tí ì bí, Ọlọ́run á jẹ́ kó bí láyọ̀.
Àṣẹ, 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 àṣẹ.
Bẹ́ẹ̀ ni, oyún tó wà ń kú bàbá yẹn máa wòran fíìmù táwọn yìí eléyìí ò ṣe sísí fíìmù wọ́n fíìmù ní, ṣùgbọ́n ó kún bíi, ẹ wò ó kún bíi.
Ah, anybody ò lè wo tán.
Ẹja mọ̀ wò lọ.
Ní episode ni ó lọ.
Okay, sir.
Ọlẹ episode ni ó lọ. Ẹ jọ̀ọ́, tó yọ Ọlọ́run, ẹ̀yin èèyàn wa, nǹkan tí mo béèrè lọ́wọ́ yín pé wọ́n ní kí ni ìpalẹ̀mọ́ táwọn ń ṣe? Kí lẹ lérò pé wọ́n lè palẹ̀? Kí lẹ lérò pé lè jẹ́ palẹ̀mọ́ àwọn people yìí? Àbí?
Wọ́n ti gbọ́ ọ̀nà. Padà sí náà. Wọ́n ti gbọ́ ọ̀nà ká padà náà.
Tó padà síbi tó ti wá. Ẹ bá wa gbóhùn sókè.
Tó padà síbi tó ti wá ni o.
Ẹ ṣe, bá wa gbóhùn sókè tà.
Ẹ ra mà.
Ẹ ṣeun o.
Ẹ kú ètò, màmí.
Ẹ bá wa bàkan bí ọmọ olódò sledgehammer tó gbà wá o, gómìnà state o.
Ọlọ́run ò ní pín yín ní pámà.
Àṣẹ.
Ọlọ́run á túbọ̀ máa bá mi dúró tì yín.
Àṣẹ o, àṣẹ Èdùmàrè.
Lágbára Ọlọ́run, orílẹ̀-èdè Yorùbá aṣojú ẹ̀mí wa, kò ní ṣẹ̀yìn wa, àwa náà jọrọ bẹ̀.
Àṣẹ, àṣẹ.
Lágbára Ọlọ́run.
Àṣẹ, àṣẹ.
Kíní ókè kíní ṣé ẹ rí kíní kékeré tí mo ṣe sí lánàá, ẹ ti padà rí?
Mi ò rí o, because ẹ jẹ́ kí n bí ẹ send the receipt, ẹ send the receipt o.
Ah, Alpha.
Alẹ́ ẹ send, alẹ́ ẹ send the receipt, ẹ send the receipt nìkan ẹ tí ẹ send the from afar gan, ẹ send ẹ bóyá bómi lẹ lọ send ẹ sí ọ̀dọ̀ yín ni mo wà báyìí, ẹ send kankan.
But the same, ah, ọ̀tọ̀ ní kí lórúkọ, ọ̀tọ̀ ní fóònù tí mo lò, ọ̀tọ̀ ní fóònù tó ń ṣe léyìí ni mo lò.
So ẹ send ẹ sí mi bí ẹ ṣeun gan. A máa dárúkọ gbọ́ yín lẹ́yìn ètò, a máa fẹ́ parí ètò.
So ní kúkúrú, ok, fídíò tí ẹnì yẹn sọ wípé àfáà tó sọ̀rọ̀ yẹn, ṣé fídíò yẹn nìyẹn mà?
Ẹ ó sì kú, ó sì kú, fídíò ẹ sì kú.
Gbogbo, ok, gbogbo.
Ibi tọ́rọ̀ ń lọ nílẹ̀ Yorùbá nísìnyí.
Wọn kì í ṣe Yorùbá, Fúlàní ni wọ́n.
A mọ̀.
Fúlàní ni gbogbo wọn. Bọ́dẹ̀ ṣe wà yẹn, ojú gbogbo wọn máa bó.
Àṣẹ.
Lágbára Ọlọ́run Ọba, Ọlọ́run á dojú gbogbo wọn bolẹ̀. Gbogbo ẹni tó bá sọ wípé ní Àárín tiwa ṣe nílẹ̀ Yorùbá, gbogbo wọn pátá, Ọlọ́run á dojú wọn bolẹ̀.
Think Yorùbá first. Àṣẹ, àṣẹ.
Torí wípé orílẹ̀-èdè wa, orí ilẹ̀ bàbá wa la wà.
Bẹ́ẹ̀ ni, àwọn bàbá wa gbà yín lálejò ní ẹ má wàá pa wá.
tó wá ń fara ni Wá, àwa ò lọ́bi kankan. Ìlú tá a wà yìí nísìnyìí, àfara ni wọ́n ń bẹ̀, à ń fara dẹ̀ wọ́n ni. So àwọn gbogbo wọn sọ pé àwọn bí Fúlàní ṣe wá fara ni wá lórílẹ̀‐èdè wa, lágbára Ọlọ́run, àwọn náà ọmọ ìnira náà máa bá kúrò lórílẹ̀‐èdè Yorùbá.
Àṣẹ, máa lọ lú yín.
Gbogbo ẹ tó bá fẹ́ fara ni wá, ìnira náà máa bá kúrò lórílẹ̀‐èdè Yorùbá.
Ẹ bá wa ṣàṣẹ jọ.
Àáfàá yẹn tó ń sọ̀rọ̀ yẹn, torí pé èmi náà ọmọ àáfàá ni mí, ẹ ọmọ àáfàá lèmi náà. So irú àáfàá tó ń sọ̀rọ̀, àáfàá jákujàku yẹn tó ń sọ̀rọ̀ yẹn, tó ń sọ̀rọ̀ kàtìkàtì lẹ́nu bó ṣe wà yẹn, mo fẹ́ sọ kankan fún yín mà. Ní 2017, Shehu Yaya Salati, wọ́n wá sílùú Jámánì bíbà yìí. Bàbá yẹn náà láti máa tó bàbá yẹn, ó dùn mí tí bàbá yẹn ò sí láyé mọ́ lẹ́nìí. Bàbá yẹn láti máa sọ yìí pé ní ha, pẹ̀lú nǹkan táwọn rí bíbà yìí, táwọn bá délùú Nàìjíríà, àwọn á lọ ròyìn ó fún gbogbo àwọn èèyàn àwọn yìí pé ní ha, bí wọ́n ṣe ń ṣe ń bíbà, because inú mọ́ṣáláṣí tí wọ́n ti kírun, ṣọ́ọ̀ṣì wà lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí báyìí.
Àbí?
Ṣọ́ọ̀ṣì wà lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí. Ẹnìkankan ò dí ẹnìkankan lọ́wọ́. Bọ̀ ṣé ní gbogbo àwọn ẹranko àfáà yìí, àwọn ẹranko àfáà, Fúlàní ni wọ́n.
Fúlàní àti Fúlàní lórúkọ ẹ̀, Fúlàní ni.
Fúlàní ni, Fúlàní ni. Èmi mo ti sọ fún yín mà yí pé ní kò sí ẹni tó máa ẹ wò léyìí tá a ti kò sí, because mo gbọ́ information kan yí pé ní àwọn irú àwọn àfáà yìí náà, gbogbo wọn bó ṣe wà yẹn, wọ́n ń ṣe meeting lẹ́yìn kíkankíkan.
Ó sọ ẹgbẹ́ kan tó sọ lẹ́ẹ̀kan ni, ó ní kí ni ìpalẹ̀mọ́ àwọn gbogbo ọ̀rọ̀ kọ́ làwọn máa sọ níta, pé òun kò fẹ́ táwọn èèyàn jí ni pé ìtókù.
Wọ́n ń ṣe meeting gidi, gbogbo àwọn Fúlàní yẹn àtàtìkù, gbogbo wọn, wọ́n ṣàfẹ́ bí wọ́n ṣe fẹ́ gbé Àtìkù wá dandan, bó ṣe fẹ́ force Àtìkù wá lé wa lórí. Nǹkan táwọn Yorùbá máa sọ nísìnyí wípé ní a lè gbà kí Fúlàní rule, a lè gbà kí Fúlàní jẹ president lé wa lórí mọ́.
Láyéláyé.
Fúlàní kankan ò lè jẹ president lé wa lórí mọ́. Fúlàní tó bá fẹ́ jẹ, Fúlàní kankan ò lè jẹ president lé wa lórí mọ́. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa ká máa ká ká ká
Ká jí lójú oorun wa, ká yé sùn mọ́.
Fúlàní kankan ò lè jẹ president lé wa lórí mọ́. We reject it. Kò sí nǹkan tó ń jẹ́ Fúlàní láti jẹ president lé wa lórí mọ́. Enough is enough.
Enough.
Enough is enough. Fúlàní kankan ò lè jẹ president lé wa lórí mọ́.
Lóde ẹ fẹ́ pa wá tán ni.
Oníkálukú máa ṣe kíni? Kóníkálukú ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀. Kóníkálukú ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀. Gbogbo àwọn ìlú tá a wà yìí nísìn, ibi tí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí nísìn, ó súnmọ́ Netherlands, ó súnmọ́ Holland, ó súnmọ́ Belgium.
Bàbá wa, ẹ bá wa round up láàrin one minute lọ́ra wọn.
Kálukú ṣèlú wọn.
Àbí?
So nǹkan tí mo ṣàfẹ́ sọ fún gbogbo àwa Yorùbá ni wípé ní kájọ nítorí tọlọ́run.
Ká jí.
Kájọ nítorí tọlọ́run, Ká dúró ti bàbá Tinubu ṣinṣinṣin. Ẹ rí i wípé ní tí gbogbo nǹkan tí gbogbo nǹkan tí chief, gbogbo nǹkan tó lóye ṣe yẹn, táwọn olórí burúkú yẹn bá débẹ̀, olóyè ò lè ṣe o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tó lóye ṣe yìí, gbogbo nǹkan tí Chief Sunday Adéyẹmọ, gbogbo nǹkan tí bàbá ń ṣe yìí, bàbá wà ní bàbá ńlá lẹ́nìí, bóyá lẹ́nìí.
Bàbá ńlá, ó ti wà àtàná nìyẹn.
Wọ́n lọ òkè ọdẹ, wọ́n lọ gbogbo ẹ̀. Tí ò bá ṣe bàbá Tinubu tó wà ń bẹ̀, mo fọlọ́n búra, ṣe báyé ni gbogbo wa wà láyé Buhari.
Ayé Buhari tó ní kán lọ pa àwọn wèrè.
So ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, gbogbo Yorùbá, ẹ jẹ́ ká fi ọ̀tẹ̀ lẹ̀ níbi tá a bá dé yìí. Ẹ má jẹ́ káwọn ọmọ ṣe rí. Ẹ̀rù ń bà mí because tá a bá tiẹ̀ tí gba Yorùbá nation, regional tí bàbá Tinubu fẹ́ fún wa yẹn, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, ẹ jẹ́ kí bàbá Tinubu fún wa regional. Ẹ jẹ́ káwa náà ti experience regional yẹn. Wọ́n máa ń sọ regional láyé àwọn bàbá Awólọ́wọ̀, gbogbo ẹ̀. Ẹ jẹ́ káwa náà ti experience, ẹ jẹ́ ká experience regional. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dúró tí bàbá Tinubu lẹ́yìn ṣeṣeṣe, because àwọn olórí burúkú ìfẹ́ tán òbí wá. Gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá tẹ̀ ń tẹ̀ lóbi, ẹ lọ ṣíwọ́, ẹ lọ jáwọ́. Gbogbo àwọn ọmọ Ìgbò, ẹ jẹ́ ká fà wọ́n mọ́ra yìí pé ní àwọn olórí burúkú yìí tí wọ́n má jẹ́ ara wọn pẹ̀lú òbí yìí, wọ́n fẹ́ fọ gbogbo àjọba lọ́wọ́ òbí ni, because gbogbo nǹkan tí bàbá Tinubu ń ṣe yẹn, 1 million òbí ò lè ṣe é.
Bẹ́ẹ̀ àdá fún yín sà.
Gbogbo nǹkan tí bàbá Tinubu ń ṣe yẹn, 1 billion òbí kò lè So wọ́n fẹ́ tọ́ òbí, wọ́n fi lọ má jẹ pẹ̀lú Kwankwaso.
ṣe. Kwankwaso.
Wọ́n ní kí Kwankwaso tẹ̀lé kó jẹ́ vice ẹ̀. Wọ́n ti mọ̀ yí pé ní tóbi ó máa Òbí ò lè lo 2 years kó máa fi gbàjọba lọ́wọ́ ẹ̀. Kò lè lo 2 years lórí àlùfáà yẹn náà máa fi gbàjọba lọ́wọ́ ẹ̀. So nítorí náà kọ́, gbogbo àwọn ọmọ Ìgbò, ẹ jẹ́ ká parapọ̀, àtọmọ ìjọ ní gbogbo south pátá, south west ní south east ní south south, tómi dómi dúbẹ̀, gbogbo èmi ní side Kogi mọ́ Benue mọ́ Plateau, gbogbo wa, ẹ jọ̀ọ́, nítorí tọ́, ẹ jẹ́ ká ó dùn mí tí mi ò sí lẹ́kọ̀ọ́. Tó bá yẹ kí mo wà lẹ́kọ̀ọ́ ni mi bá ti bẹ̀rẹ̀ campaign, mo fọlọ́run búra.
Ẹ ti ń campaign báyìí, ẹ pé àfihàn lẹ̀, ẹ ti ń campaign báyìí náà.
Bẹ́ẹ̀ ni, a ti campaign ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, gbogbo wa, gbogbo àwa tá a bá ní wọn lọ́rẹ̀ẹ́, mo tiẹ̀, because nísìn tẹ bá bọ́ sórí social media, even gbogbo àwọn ọmọ Ìgbò gan nísìn, wọ́n gbé fún bàbá Tinubu ni pẹ̀lú
Ẹ bá wa tẹ top up lórí show yìí, ẹ bá wa tẹ top up lórí show yìí.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, tẹ bá dé gbogbo àwọn èmi làwọn ọmọ bí ní àwọn Haúsí, àwọn kí lorúkọ ẹ̀ yẹn, gbogbo wọn nísìn, everybody ń gbé fún bàbá Tinubu ni. Tó fi dórí àwọn Ìgbò gan, tó fi dórí àwọn Ìgbò, wọ́n ń gbé fún bàbá Tinubu ni lọ́wọ́ yìí. Àwa tá wa jẹ́ Yorùbá, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, gbogbo àwa tá à ń tẹ̀lé gbogbo àwọn Arẹ́gbẹ́ yẹn, ẹ jẹ́ kó rí wá pé o Arẹ́gbẹ́ bó ṣe, because nǹkan tá à ń sọ yìí, àwọn ọmọ wa ò tún gbọdọ̀ jìyà mọ́ o. Àwọn bàbá ti wá jìyà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn bàbá wa jìyà, àwa náà jẹ́nu ìyà yẹn. So àwọn ọmọ wa, tí jọ́nà bá ti bẹ̀rẹ̀, at least àwọn ìyá wa arúgbó wọn tiẹ̀ sì gbádùn díẹ̀ kan tó lọ. So àwọn ọmọ wa kọ́kọ́ tiẹ̀ bọ́ sínú gbádùn, ká máa ṣèjọba ara wa fúnra wa. Ẹ gbogbo owó tí ẹ ká máa fi tọ́jú àwọn arúgbó wa, ẹ máa rí ìyá mi, gbogbo àtẹ tó tẹ́lẹ̀ kò pé ₦5,000, kò pé ₦2,000 nínú ọ̀rùn burúkú. Gbogbo àwọn owó tí ẹ ká máa fi tọ́jú àwọn arúgbó wa, gbogbo ẹ̀ náà rù lọ North kọ́ fi wọ́n àwọn terrorist ní Mọ́kà. Ẹ jẹ́ kórí àwa Yorùbá pé o. Gbogbo àwọn tá à ń tẹ̀lé àwọn, ẹ bá wa sọ fún Arẹ́gbẹ́, Arẹ́gbẹ́ gan kó padà wálé, kó jẹ́ kórí òun pé tí ò bá fẹ́ ká lé òun kúrò nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn sẹ́ẹ̀tì Arẹ́gbẹ́ yẹn tí wọ́n lọ ń dìtẹ̀ bàbá Tinubu, ẹ jẹ́ ká lọ fún wọn ní wọ́n nì. Gbogbo ọmọ Yorùbá pátápátá aláti declare bàbá Tinubu, because nítorí èmi kọ́, nítorí àwọn ọmọ táwa bí. Kí ló dé? Irú àwọn táwa, ìlú òyìnbó tẹ̀ sí sún èmi fẹ́ padà sílé.
Ó ti sú àìmọye èèyàn, ó ti sú wa.
Bó dẹ̀ ṣe wà yẹn, mo máa ń sọ fáwọn èèyàn wa ń bíbà yìí pé ní kinní kan kò lọ bí ọba àbọ̀, kinní kan ò lọ títí, kò lọ títí.
Ìgbà ọlọ bí òwe. Bàbá wa, ẹ bá wa round up láàrin ìṣẹ́jú kan, wọ́n ṣà ń pè mí.
Ẹ jọ, ìṣẹ́jú kan mọ́ mi, ìṣẹ́jú kan mà. Gbogbo àwọn ọmọ tá a bí sílùú òyìnbó yìí, ká má wò pé ní ẹ bó ṣe máa lọ nìyẹn. Tó bá yá, àwọn òyìnbó náà lè ṣe kí ni wọ́n ní tẹnitẹni tàkísà ń tàtàn. Ẹ tílùú wa tán, tá bá ti fix ìlú wa, tá bá tiẹ̀ bẹ̀rẹ̀ regional yẹn, àwọn ọmọ wa gan fúnra lára wọn náà máa wálé wípé ní ẹ wò ó, ìlú tiwa náà ti wà ókè. So ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ jẹ́ ká dúró ti bàbá Tinubu o. Gbogbo ẹni tí bàbá Tinubu bá ṣẹ̀, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú.
Ẹ jẹ́ ká fọwọ́ wọnú tí bàbá tiwa náà ni bàbá yẹn ń ṣe. Bàbá Tinubu ò lè tòṣì, ọmọ bàbá Tinubu ò lè jìyà mọ́ o. Títí wá ní o, tí bàbá Tinubu bá gbé regional lẹ̀ nísìn, àwa la máa jàǹfààní ẹ̀. Ẹ jẹ́ ká jẹ́ sọ fún bàbá náà yìí pé ní October, 1st October tó sọ pé bóyá wọ́n fẹ́ bẹ̀rẹ̀ nípa regional yẹn, tó bá lè sun wálẹ̀ gan, tó bá lè bẹ̀rẹ̀ ní 1st of August yìí gan, kò bá dájú.
Ẹ má pa bàbá mi o, ẹ má pa bàbá mi.
Ọlọ́run, tó bá sun wálẹ̀ sí 1st of August or middle of or ending of August.
Ó dà bàbá wa.
Tó jẹ́ kí regional bẹ̀rẹ̀, kí bàbá kàtẹ́ tó dìbò 2027 rárá, kí regional yẹn tẹ̀ tó, because bàbá ti ṣiṣẹ́ lọ gan, gbogbo nǹkan, gbogbo èmi ní military kankan tí bàbá Ṣiṣẹ́ gan.
Ó ti pín gbogbo ẹ̀. Ó ti pín gbogbo ẹ̀, ó ti pín sí 12.
Bàbá ti ṣiṣẹ́ gan, bàbá ti ṣiṣẹ́ gan. So state kọ́níkálukú náà, kọ́níkálukú máa kọ́ máa manage resources state yẹn.
Àbí monkey dey work, baboon dey chop. Àwa là ń ṣiṣẹ́, ilẹ̀ ń jẹ́ ìyá wèrè ni.
Àwa là ń ṣiṣẹ́, a ṣiṣẹ́ tán, gbogbo revenue tó bá generate nílẹ̀ Yorùbá, àwọn olórí burúkú yẹn, wọ́n máa fi rán wọn lọ sí Mọ́kà.
Ẹ Mọ́kà.
Wọ́n máa fi rán terrorist lọ Mọ́kà. Irú ẹni tó bá fẹ́ lọ Mọ́kà, kó máa lọ Mọ́kà lápá.
Lápá rẹ̀.
Mùsùlùmí ni wá, mùsùlùmí lèmi náà. Tí bá fẹ́ lọ Mọ́kà nísìnyí, mo mọ̀ pé problem tèmi nìyẹn, mi ni máa mú lápò ara mi.
Problem.
Tí máa fẹ́ pé mo fẹ́ lọ, kò ń ṣe pé ká máa fowó òlù, owó ìjọba, ká tó máa fẹ́ máa fi rán èmi Mọ́kà. Irú jágbàjàgbà wo nìyẹn?
Bàbá wa, ẹ ṣe ká tún gbé kọ̀lọ̀ ẹlòmíì. Ẹ ṣe gan mo tó bá fi yín lẹ̀ lè ṣe next year. Bóyá ká yín lára tó àwọn original ọmọ Yorùbá ó ká wọn. Ẹ má gbàgbé láti send receipt tẹ́lẹ̀ fẹ́ send sa o. A lè calculate owó tí náà mọ owó. Ẹ jọ, èyí tẹ̀ ń wo show yìí, ṣé ó dáa bẹ́ẹ̀ kí èèyàn ẹ wo adúlé èèyàn tó ń wò wá, ẹ wo èèyàn tó pọ̀ pàbí àwọn Fúlàní ló wà níbí yìí? Pẹ́pẹ́ àwọn Fúlàní wà lórí show yìí, jẹ́ ká mọ̀ o. Bàbá wa tó pè wá yẹn, a ti pè yín padà o, a ti pè yín padà, ká pẹ̀lú mi. Ẹ torí kí ni kí la ṣe, kí la rà ń gbà yín? Ẹ ká kọ́kọ́, ẹ ká máa fi ẹgbọ́n tó sọ náà.
Nílùú yín.
Ibi tọ́rọ̀ ń lọ nílẹ̀ Yorùbá nísìnyí, wọ́n ti parapọ̀, àwọn oníṣẹ̀ṣe pẹ̀lú àwọn atani, àwọn Kírísítẹ́nì, láti lé Ìsìláàmù jáde nílẹ̀ Yorùbá, kí wọ́n wá máa gbé gbogbo bẹ̀ ọ́. Wọ́n máa gbé Kírísítẹ́nì ní bẹ́ẹ̀, Kírísítẹ́nì sì kọ́ ṣíríkù ni. Wọ́n máa gbé nọ́ọ̀tì nísìn ìlú Ìsìláàmù, ibi tí Nàìjíríà ń lọ lọ́wọ́ nù. Ẹ̀fẹ́ o.
Ẹ̀kọ́. Níbi tí wọ́n ń gbìyànjú nù ní tí wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun, wọ́n ń sọ gbogbo ilẹ̀ Yorùbá di ìlú ẹlẹ́bọ tó wà.
Ẹ jẹ́ àní sùúrù. Ẹ bá wa fọ opportunity yẹn, a máa play ẹ̀tàn fún yín. Ẹ bá wa fi àsìkò yìí tá a fi fẹ́ fi gbé call, ẹ bá wa fi like show, ẹ bá wa fi share. Màmí, ẹ gbóhùn sókè.
Ẹ ṣe.
Màmí Grace, ẹ káàbọ̀.
Mo gbá tí bàbá tó ń sọ̀rọ̀ mi ìdẹ̀ tó gbá tiẹ̀ yá mi.
Ok ma.
Ìdí ẹ̀ tí mi fi gbá tiẹ̀ ní wípé tó bá máa kúkú pílù yẹn kan pin, Yorùbá wí. Tó bá máa pín kan pín. Ẹ rántí wípé wọ́n nígbà ayé Awólọ́wọ̀, ṣé ẹ mọ̀ fáwọn àlùmọ́jìrì olórí burúkú náà ni wọ́n dá gbogbo ẹ̀rù?
Bẹ́ẹ̀ni, àwọn ọmọ àlùmọ́ ń jìrì.
Ókè, tí bàbá Tinubu bá wá wọlé padà, ọdún 4 tó fẹ́ lò, tó bá kú bẹ́ẹ̀, wọ́n máa dà.
Wọ́n máa fọ́ ọgbẹ́ ẹ̀ lójú ni.
Wọ́n máa fọ́ gbogbo ẹ̀ lójú ni. Irọ́ wọn ò ṣe nǹkan rere.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò mà, tábà kán ní Yorùbá ní pátápátá là fọ́jú, kùnàkùnà là dẹ́tẹ̀, ojú àfọ́fọ́tọ́ ìjà ló dà.
ìjà ló ń dálẹ̀.
Ẹ foríjì mi torí mo pòwe wájú yín.
Ah, kí ló dé màámi? Ẹ jẹ́ sọ̀rọ̀ jàre. Yorùbá ní wà wo ń ṣèkà.
Ẹ jẹ́ kí wọ́n pín ìlú yẹn, táwọn olórí burúkú jẹ̀ríjẹ̀rí kọ́ padà sínú ibi tó ti wá. À ń ṣe àṣe kan náà.
Àṣekan náà.
Èdè wọn ò bára wa mú. Ó sọ wọn ò yí kò dọ́gba. Yorùbá là wa.
Abẹ́ ẹ̀gbọ́n ni àá pa ọ́ ni. Pákín pátá ní èèyàn.
Ọmọ aládé là wa, àwọn ò ń pa èèyàn. Àwọn pípù ìburú lẹ́dàá.
Wọ́n burú, wọ́n burú.
Wọn ò lẹ́mìí ìdáríjì mà. Yorùbá tó bá lọ fẹ́ wọn, ó ti ṣàgbákò láyé ẹ̀.
Original gbáko.
Torí pé wọn ò ní, wọ́n kàn ń kírun. Á subhanallah. Ẹ wò mà, àní àwọn pípù ìjẹ́ kí ẹ̀sìn yẹn ó yọ kúrò lórí ẹ̀mí mi pátápátá.
Á pa pípa, ẹ pa èèyàn.
Ẹ̀jẹ̀ ń pọ́mọ Yorùbá, ẹ̀jẹ̀ ń pọ́mọ Yorùbá bí ẹni pẹran. Ẹ wo Kwara, olórí burúkú gómìnà Rasaki yẹn, àbí kí lorúkọ ẹ̀? Kò lè sọ nǹkan kan.
Níbo?
Àwọn ìsìláàmù, àwọn ògo Ìlọrin, olórí burúkú ara wọn kò sí
Àwọn òfò Ìlọrin, wọn ò jẹ́ kọ́ ní sọ̀rọ̀.
Gbogbo wọn dẹ̀ wà dákẹ́. Àtúkọ́ Ọlọ́run ò rẹrù àáfàá ló rẹrù orí burúkú. Tó ń ṣe òṣùkà wèrè kiri ayé. Níbo lẹ ti àgbà ó dì tí wọ́n gba ẹ̀sìn, àwọn tí wọ́n lè tì gan wọn di ẹrù wèrè sórí bó ṣe ń di ẹrù wèrè yìí.
Ó sú wa o.
Ìyá mi, ọmọ Adéyẹmọ òní bọ́ sọ́wọ́ lọ́wọ́, kò lè ní pàdé àgbàkò.
Àṣẹ, àṣẹ.
Ẹni bá ro kúrò, òun ló máa kú tọmọtọmọ.
A máa lọ ní lágbára Ọlọ́run.
Ẹni bá ti ní kí nǹkan kan ṣe Ìgbòho, tilétilé ẹ̀ ní nǹkan máa ṣe bógo bá ń jẹ tọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Àdàbí àyàfi tọmọkùnrin bá gba kọ́bọ̀ lọ́wọ́ ìjọba nìkan ló kù. Àbẹ́wà Yorùbá, àbẹ́ẹ̀rí Yorùbá wuyì, ọkùnrin kan wà tó máa ń wá sórí ètò yín. Mo ní kẹ́ bá mi bí léèrè, mo kọ́ sínú comment section jọ́ tọmọkùnrin yẹn ń sọ̀rọ̀. Bóyá ẹ mọ ọmọkùnrin yẹn, ẹ bá mi bí léèrè pé kí ni Sunday ṣe fún un? Kí ni Sunday rà ní tó rà
Ó ti change o, ìyá mi, ó ti change. Ó ti change, àti rà òun náà ó ti change, ó ti di fan gidi. Ó ti change.
Ṣé ẹ mọ ẹni tí mò ń sọ ṣá?
Mo mọ̀, tó máa ń bó lóye, ó ti change.
Ẹ sọ.
Ẹ tí bí yọta ṣe ṣòfun ẹ tí bí ó wá sórí page ayé bẹ́ẹ̀ nípa àmọ́ ajẹ́ kó délẹ̀, àwa gbé fídíò ẹ̀ jáde, ó surrender straight.
Bóyá mo bí ìsì ẹ̀.
Ẹ miss fídíò náà ni, ẹ ṣe gan.
Kò sígbà tó máa wà lórí orí program báyìí, wọ́n jọ̀dọ̀ Adémi ni.
Mo mọ̀,
Sunday Adéyẹmọ, irú ẹkùn ó kàn fẹ́mi ẹ̀jẹ̀ lámbúlámbú.
Ẹ ṣe màá mi tó pé ilẹ̀ ti ṣú, ká sáré ṣe, ká sáré gbé Àṣẹ.
pẹ́ wá. Àdúrà wa gbà o. Ìyá Yorùbá wuyì, nǹkan tá a fẹ́ ni pé kán pín ìlú yẹn, kí Yorùbá dá dúró.
Ẹ bá wa àwa gómìnà, bá wa pariwo sókè pé gómìnà state, àwọn olú Ọ̀yà state, kọ́ yà wá ya Ìlọrin.
Gbogbo ẹ̀ la máa fún yín, gbogbo ẹ̀ ló máa fún yín.
Ìgbómìnà state, odò Ọ̀yà state.
Tá a bá fẹ́ gba ìgbómìnà state, ṣe ni kán pín ìlú yẹn.
Wọ́n máa pín ní o.
Region yẹn, àwọn wèrè yìí tún máa dàrú ní gbogbo ohun tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe fún wa.
Wọ́n dá gbogbo ẹ̀
nù. Bàjẹ́, gbogbo ẹ̀ náà gbẹ́sẹ̀ lé.
Ẹ ṣeun màmí.
Ẹ máa bẹ́tọ̀ nìṣó.
À ń bá bọ̀. Ẹ̀hún bàbá, ẹ̀hún róyà àbí Ọ̀yáwọlá, ẹ pè mí sórí ẹ̀hún fóònù nọ́mbà mi. Wọ́n láwọn ní the First Bank account mi dẹ̀, bóyá admin ò sí lára tí wọ́n kó bá mi pin, kó bá mi kọ́ First Bank. Ẹni tí First Bank account yẹn lọ́wọ́, ẹ lè bá wa kọ́ ka pin ẹ̀. Àyí tẹ́ fún wa lówó tẹ́ háìdì orúkọ yín, mo ti lọ get orúkọ yín o. Ẹ wò ó, Yorùbáwùyí fans, I can't thank you enough. After ta pa 1 1 2 10 lánàá, àpàdà tún rí owó sí i. Máa dárúkọ àwọn tó fún wa yẹn, mo lè má dárúkọ gbogbo yẹn, nìkan fún wa ní bíi 250, ẹnìkan àṣà tún rówó sí ṣá. Yorùbáwùyí fans, mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi, sómi mọ̀ kó tí mo fẹ́ sọ than to say Ọlọ́run bá mi san yín lẹ́san. Ẹ wà, ẹ bá wa gbóhùn sókè lórí TikTok. Ẹ ọmọ ọlọ́kọ j, send account number o. Owó ẹ wà níbí, so 20,000 ló ní níbí. Mo fún ẹ 10,000, nìkan náà fún ẹ 10,000. Kò send account number sórí fóònù mi. Ẹ wà, ẹ gbóhùn sókè. A gbọ́ nǹkan tẹ́ ń sọ sà, a gbọ́ yín sà. Sà. Bàbá wa, ibi tẹ́ wà yẹn, atẹ́gùn wà bẹ̀. Ṣé ń drive nàbẹ̀ wà lórí ọ̀kadà? Tẹ́ bá ti park, ẹ pè wá padà. You don't talk, you don't make call when you are driving, sir. Báyìí kọ́ lọ́pàá mú yín. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Ẹ kú oríire o.
Oríire ni, bàbá mi.
Mo rí Sunday tó wọlé ẹ tó dárúkọ ẹ, mo ní ó ti dá bẹ́ẹ̀ yẹn.
Àwọn tí wọn àwọn ẹ má dọ̀dọ̀ yìí ló ń jàre. Mo fẹ́ bu ni.
So anyway, nǹkan méjì péré mo fẹ́ sọ. Ṣé ẹ rí ọ̀rọ̀ àwọn tí wọ́n pera wọn ní Mùsùlùmí?
Okay, mo dẹ̀ ti sọ, mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n máa gé àwọn Tápà àti àwọn mẹ́rin local council mẹ́rin tó wà ní Kwara, wọ́n máa gé kúrò tí ó ní gbogbo àwọn tó kù àti Kogi, yeah, those people from Tápà, wọ́n máa gé wọn kúrò. Wọ́n máa kó ẹ̀yìn pẹ̀lú Ìyàgbà, wọ́n máa kó yín pọ̀ láti make state kan.
Àṣẹ o.
Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn.
Àti ẹ̀ fáwọn wèrè yìí, àfẹ́ wọn.
A lè padà sí
Á pa ọ́ ni, á pa ọ́ ni, á pa ọ́ ni. Pípé mẹ́rin fẹ́ pa, á pa ọ́ ni, á pa ọ́ ni.
Wọ́n yẹn náà ṣe bí àwọn tó ń pẹ́ àwọn kan náà bọ̀rìṣà. Ẹ lọ wo nǹkan tó ń fi bọ Iyemọja tàbí anything, wá rí pé aṣọ funfun bí tẹ́ lọ wọ àwọn tó lọ sí Mẹ́kà tó lọ go compare both, wá rí pé the same aṣọ ni wọ́n wọ̀ láti fi bọ Káàbà wọn. Wá ti mọ̀ pé òrìṣà náà ni wọ́n bọ̀ ń bẹ́ẹ̀. Kó lọ wọ aṣọ wọn, aṣọ tí wọ́n fi bọ ẹbọ tí wọ́n pè lẹ́lẹ́bọ ní Nàìjíríà àti aṣọ tí wọ́n wọ̀ ní Mẹ́kà, lọ wò. Wọ́n bá fẹ́ yí kìnìún yẹn ká ìyẹn bẹ́ẹ̀ yẹn, ẹ fi wọ́n lẹ̀. Ṣé ẹ rí gbogbo wọn wọ̀nyẹn? Ìlú ló máa ban wọn tá a bá ti get Yorùbá nation.
Àdàkùn òfin ló máa dè wọ́n.
Àwọn wọ̀nyẹn mi ò
Wèrè tí wọ́n lè ṣe lọ́dọ̀, tí wọ́n lè ṣe l'Amẹ́ríkà, máa ṣe nílẹ̀ Yorùbá. Òfin.
Àwọn ò lè dán wò.
Oníkálukú máa ṣe ẹ̀sìn tiẹ̀.
Tó bá yẹ kó wà ní regional nígbà tí Takú wà ní zone, wàá mọ̀ pé Takú ló ní constitution. I'm telling you. Yes, kò sí gbogbo ọ̀rànù tí wọ́n ṣe ní north, wọ́n lè ṣe ní Western Region gbà yẹn.
Bẹ́ẹ̀ ni o.
No, they cannot. Okay, so ẹ má wọlé wọrí nípa ìyẹn. Mi ò tẹ tí ó rí kí wọ́n wọ̀n yẹn, àmọ́ ní tí ó wàrà ẹran. Gbogbo wa lè sùn ká kọrí síbi kan. Ó rò pé gbogbo ọmọ Yorùbá wọ́n ti mọ nǹkan tó ń lọ sí náà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe wọ́n sọ pé Sunday jẹ́ nìyẹn. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Gbogbo wọn ló support ẹ̀ right now.
Wọ́n wá pa fẹ́ ọmọ ìbá wọn fẹ̀sìn bò yín rọ́ ni o. Àjàjà ẹ̀sìn o, ìjà ẹ̀sìn kọ́ o.
Nǹkan tó ń jẹ́ ìjà ẹ̀sìn, ṣebí Tinubu tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí gbogbo ní ọgbà tiẹ̀ náà. Wọ́n ṣe bó ń lọ. Iṣẹ́ tó ń ṣe, Ọlọ́run ló tọ̀ṣe àti gbogbo wọn. Ẹ fi wọ́n lẹ̀. Ẹ ká jẹ́ ká máa gbàdúrà, ká dẹ̀ máa ṣe, ká dẹ̀ máa tẹ̀lé àwọn èèyàn. Òkè ká máa tẹ̀lé Sunday gbogbo àti Tinubu o,
River Niger ti pín wa already.
Ẹ kí ló wí?
Mo ní River Niger ti pín wa already. Ẹ má kọ́ má gbé wèrè wálé wa.
Kí ló tún bá kí n sọ? Àti ní map yẹn wà lọ́wọ́ mi. Gbọ́dọ̀ pé kò sí nǹkan tó lè change ẹ̀.
Ẹ ṣeun gan bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́.
Olúwa wà pẹ̀lú yín.
Àṣẹ. Wake Up Africa, ẹ gbóhùn sókè. Wake Up Africa, ẹ gbóhùn sókè o. Wake Up Africa, ṣe wà ń bẹ̀ àbí ká drop yín? Wake Up Africa, a máa drop yín ni o.
Ibi tọ́rọ̀ ń lọ nílẹ̀ Yorùbá nísìnyí, wọ́n ti parapọ̀ àwọn oníṣẹ̀ṣe pẹ̀lú àwọn nílẹ̀ Yorùbá nísìnyí.
Ibo là ń gbọ́ yín? Hello, wake up. Ṣé ti sùn ni? Ẹ wá gbà wá àgbákòmọ̀lé. Ẹ ń sọ̀rọ̀ nísìnyí, àtúgbọ́ yín mọ́. Ẹ̀ka play lè.
Ibi tọ́rọ̀ ń lọ nílẹ̀ Yorùbá nísìnyí, wọ́n ti parapọ̀ àwọn oníṣẹ̀ṣe pẹ̀lú àwọn atani, àwọn Kírísítẹ́nì, láti lé Ìsìláàmù jáde nílẹ̀ Yorùbá, kí wọ́n wá máa gbé gbogbo bẹ̀ ọ́. Wọ́n máa gbé Kírísítẹ́nì ní bẹ́ẹ̀, Kírísítẹ́nì sì kọ́ ṣíríkù ni. Wọ́n máa gbé nọ́ọ̀tì nísìn ìlú Ìsìláàmù, ibi tí Nàìjíríà ń lọ lọ́wọ́ nù. Ẹ̀fẹ́ o.
Ẹ̀kọ́. Ibi tí wọ́n ń gbìyànjú nù ni tí wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun, wọ́n ń sọ gbogbo ilẹ̀ Yorùbá di ìlú ẹlẹ́bọ tí ó wá di pé gbogbo tí ń jẹ́ Ìsìláàmù yóò wá dàjòjì mẹ́ẹ̀.
Èyí ló jọ máa sọ pé nísìn pé ẹ̀sìn Ìsìláàmù nísìn ẹ̀sìn Fílàní ni. Àwọn ti smart jù yín lọ. Ṣé Fílàní ló gbé Ìsìláàmù wá ní? Sọyẹ, ṣé Fílàní ló gbé Ìsìláàmù wá ní?
Àmọ́ wọ́n ti mọ̀ pé ibi táwọn mọ̀rọ̀ ọ̀nà yìí ẹ̀ padà fẹ́ wá Fúlàní kúnra. Torí pé
Ṣé àwa Yorùbá máa fá Fúlàní kúnra? Ẹ rò bóyá àti gbọ́n bàbá wa Àfọ̀njá tó mú Álímì mọ́ra, ta ló padà pa? Ta ló padà pa Àfọ̀njá? Tọmọdé ò bá bá tàn ṣáà bá rọba ni. Ta ló pa Àfọ̀njá? Àwọn la máa wá fa Fúlàní. Oh, dey play.
Wọ́n ti mọ̀ pé agbára yóò ní ká, wọ́n ti rí ẹ̀yìn tẹ́ bẹ́ẹ̀ tán nígbà tó lẹ́bi tí wọ́n bá yín ja ìjà yìí.
Ṣé gbọ́? Wọ́n ti mọ̀ pé àwọn Yorùbá tó wà nínú tó ń jẹ́ Muslim, agbára wọn ò ní ka. So ní wọ́n á pe ẹ máa wá wẹ́n tó máa bá wọn ja ìjà yìí, a máa wá pe Fúlàní bí Àfọ̀njá ṣe pe Álímì. Ta ló padà pa Àfọ̀njá? Dey play. You go explain, explain, explain tire, no evidence. Ìyàwó evangelist, ẹ gbóhùn sókè. Wake up. Tẹ́bà sí mi, a máa drop yín o, torí mo mọ bóyá ẹ gòkè, ẹ lọ ń sùn sínú yàrá. Evangelist ṣe wà ń bẹ̀? TikTok, tẹ́bà sẹ́yìn tẹ́ wà ń bẹ̀, a máa drop everybody, everybody. Skill, ẹ gbóhùn sókè. Ay máa drop yín. Skill, ṣé TikTok wá wà òkè ṣá? Hello, I'm dropping everybody on TikTok right away. Mo ń drop everybody lórí TikTok yẹn. Ó yá, Jay, sọ̀rọ̀ sókè. Tí Jay yá, sọ̀rọ̀ sókè. Olórúkọ Jésù wà mí tó fẹ́ sọ̀rọ̀.
Jẹ́rí gbogbo tí wọ́n ń ṣe yẹn, wọ́n ṣe ra wọn ni o. Bàbá ìgbàjọba wọn jẹ́rí gbogbo tó pọ̀ àdúrà nípa àwọn èèyàn wa. Ẹ̀ ká tó pọ̀ pẹ̀lú bàbá yìí. Bàbá Tinubu. Jẹ́rí
Ẹ bá wa power tap ká lè rí yín, kẹ́ lè ráyè sọ̀rọ̀ lórí TikTok. Tó bá àwọn èèyàn power tap, ẹ bá wa like ètò. Ó ní ó jẹ́ ká lè kẹ́ lè sọ̀rọ̀. À ń gbé yín wọlé, mi lè máa gbé yín wọlé, kẹ́ máa drop again. Mi ní gbé yín wọlé mọ́ o. Ráyè gbogbo yẹn o.
Ọbẹ̀ òkè mí nìkan àgbà ní pẹ̀lú bàbá yẹn. Wàhálà ẹ̀. Ṣẹ́yìn bàbá yẹn, wọ́n ń ṣe nǹkan lábẹ́lẹ̀ o. Ṣùgbọ́n ìdí ni pé nǹkan tó ń ṣàpọ̀lọpọ̀ àwọn èèyàn ní pé mílíọ̀nù òjijì là wá. Ṣé rí oní gbogbo ẹ̀ náà máa fẹnu sọ. Àwa gangan tá a jẹ́ ọmọ Yorùbá, àwa ni ká mọ̀ nǹkan tá à ń ṣe lọ́wọ́ yìí. Ṣé rí ẹ lọ fún yín o? Wọ́n sọ pé Peter Obi. Wọ́n tó tọ́ lọ́wọ́ sọ pé tí Peter Obi jẹ́ tí Peter Obi bá débẹ̀, ẹ jẹ́ tí nǹkan tí mò ń sọ ní ẹ lọ kọ́lẹ̀. Ṣé ọmọ Yorùbá wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ tó ń pè ní Fúlàní gangan. Ẹ tí mọ̀ wọ́n tán o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ nǹkan tó ń pè ní Fúlàní gangan pẹ̀lú wọn.
Tí Peter Obi bá débẹ̀.
Ṣé rí gbogbo ẹ mọ̀ pé.
Olóko jẹjọ ní sùn. Ẹjọ ṣe ń gbọ́, ẹ ń gbọ́ lórí YouTube? Ṣé ẹ ń gbọ́ nǹkan tí wọ́n sọ lórí TikTok? Ẹjọ, because TikTok wa, àmọ́ nǹkan tá a ṣe, àmọ́ tá a ṣe. Ẹ tẹ́ wà lórí YouTube, ṣé ẹ ń gbọ́ wọn lórí TikTok? Ẹ tẹ́ wà lórí Facebook, ṣé ẹ ń gbọ́ wọn lórí TikTok o?
Nǹkan tó ń ṣe pẹ̀lú Peter Obi.
Wake up, ẹ bá wa gbóhùn sókè. Olórúkọ jẹ́ bí òun rìn ní àmọ́. Àjọ ń ṣètò ní, ẹgbóhùn sókè.
Onílù kan ló lùlù tó ní bí rọ́bà lọ lógún ọdún.
Ìjọ kan lóòótọ́ máa bá.
Bí Àyìnlá ṣe lùlù yẹn ńgbà náà nìyẹn. Ló sí bọ̀tí á mọ̀ túmọ̀ orin yẹn. Ṣé ní gbogbo pé Tinubu ó sọdún 10, ó sọdún 8 kọ́ ni problem o. Èmi gán because tí ọ̀gá wọlé, ọ̀rọ̀ ò ní tú jáde. Àwọn èèyàn jẹ́ ọ̀rọ̀. Because èèyàn lè máa ṣèlú bó ṣe ń ṣe yẹn. Kẹ́nìkan wá ní pé ní kankan tó ṣe lẹ̀. Kí ló dé gbogbo kan jẹ́ lọ? Ẹ wo bí ó ṣe dà.
Eléyìí lé wọn sẹ́yìn odi. Ó kó tó gbóná tó ń sùgbẹ́ gbóná lé wọn lórí.
A máa pè yín padà, yín tẹ̀ ń pè ní second flash wa.
Tí ò bá wọlé, ọ̀rọ̀ ní sí sọ o. Ọ̀dọ́ bá wọlé, sọ olóyè subsidy lórí epo. Ẹ lọ́wọ́ tó ti sọ Buhari ò sọ ní years. Ṣé Buhari kọ́ ni Buhari ni? Ayé Buhari àtàyè Tinubu kọ́ kí lè dẹ́nu lé ní kí Tinubu tó dé? What are you doing today? But gbogbo kìíní yìí, you don't
Wọ́n lóhùn yóò kò kílẹ̀ báwo. Ẹni sùúrù, wake up. YouTube, ẹni pẹ́ tó sọ̀rọ̀ ohun ẹ̀, wọ́n ní it's not clear ma. Ẹnìkan ní yes, Sherifat sọ pé yes, kò clear. Mr. Olú Olú, àwọn ní kò clear. Ẹ jọ, ṣé àwọn tó sọ̀rọ̀ lórí YouTube, lórí TikTok, iṣẹ́ ń gbọ́ ohùn wọn? Wọ́n ní Yorùbá wù voice yẹn ò clear. Wake up, ṣe lè pè sórí, ẹ lè pè sórí phone call. Hello, wake up. Àní wọ́n ti report TikTok mi, mo sọ fún yàn, wọ́n ti report TikTok mi.